See the ride wey that guy carry. God. Mi mọ̀ ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní speak in tongue. Omi kan bẹ̀rẹ̀ sí ní jábọ́ lójú mi ni.
Ìyá kúnlẹ̀.
Ah!
Ṣé èèyàn kú fún ẹ? Lọ́wọ́ ṣé èèyàn kú fún ẹ lójú sọ fún onímọ́tò lẹ̀ sọ? Mọ́tò ti pa láyé tó wá tẹ́lẹ̀ ní.
Ó mọ́tò pa ẹ̀. Mo kàn ń wò náà ṣe ìgbà wo ló fẹ́ kàn mí, ìgbà wo lèmi náà máa ṣoríire tí máa bẹ̀rẹ̀ sí ní lo mọ́tò náà.
Ṣé ọ̀rọ̀ ló sọ honestly? Ṣé gbà kan mi tiẹ̀ máa rò tí máa ti ń lọ, tí máa ti ń lọ, ah, ọmọ kí ló lè ṣe kí nǹkan rí bíi ₦10 million yìí. Ọ tẹ́ o lè ṣe é. Kí ló ṣe é? Nígbà mo tún máa fọkàn sí gan mọ́yẹ máa nà. Ah, ọmọ mo rí pé ṣàlówó yẹn kò lè ká mi lánàá ẹni tirẹ̀ 20 million ló lè ṣe. Ajáyé fọ́nrín ta kan máa wọ gbòòrò kò yí ẹ.
Tọrọ gangan fẹ́ gbọ́. Sórí tó bá jẹ́ pé o fẹ́ rówó yẹn ló fẹ́ lówó láyé, láyé máa fi parẹ́ ẹ̀yà òun yìí, o lè lówó. Kàkà bẹ́ẹ̀ ẹ́ pàṣípẹ́lọ̀ rẹ̀ máa já sí inú lọ́ọ̀bù ló máa jó ẹ̀. Ah, inú Ọlọ́run straight ló máa jó ẹ̀, torí o ò lè rí èèyàn tó máa sọ 20 million sẹ́gbẹ̀ẹ́ títì.
Holy Ghost fire.
O ò lè rí.
Ìmáa sọ yẹn fẹ́mi, iná ló máa jó wọ náà, iná ló máa jó wọ náà.
Iná Ọlọ́run á ní máa jó ẹ. Iná fire.
Délé.
Níbo ló ti bọ̀ by this time? Ó wá aago ni.
Kò sáago lọ́wọ́ mi náà.
Níwọ̀n ọmọ ẹ̀lájúrú ìrìnkúrìn tó tí mo ti ń bá ẹ sọ̀rọ̀ lé lórí. Ó gbọ́ràn, ṣé bọ́ sọ pé ìjàkùmọ̀ kan kì í rìndé ọ̀sán ni? Ẹni abíire kan ṣó máa ń rìndé òru ni? Ẹ́ bàbá ẹ̀ wá lọ hospital bẹ́ẹ̀, ìrònú ẹ̀ ò sí lórí ẹ̀ rárá. Ó ti ẹ̀ ronú pé kọ́kọ́kọ́ lọ́n jẹ́ ká rẹ̀ yá.
Ẹ di mama sọ ẹ máa ṣe tó pé dáàbì mi ti wà lọ́sibítù kí n má jáde ni. Àpò mi sílẹ̀ jàre.
Délé! Délé!
Ó mọ nǹkan tó ń sọ ni. Tó bá mọ nǹkan tó ń sọ, ó máa mọ̀ pé àwọn politician wọ́n máa ń lówó jà àwọn fúbọ́là lọ, àwọn fúbọ́là dáadáa lówó jà wọn.
Gbàgbé fọ́ọ̀kì.
Nínú kí
Kí ló ń ṣàgbé yìí? Ṣọ́ọ̀ mi tó bá gbáwọ̀ rẹ̀ lásán owó ni. Lọ́wọ́ ṣe báyìí kí owó ni.
Àwọn tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé o mọ̀ kọ́ àwọn yẹn máa ṣe training ni? Àwọn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ gangan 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 yìí, ọkọ̀ máa ń bu owó ń tì wọ́n ni.
Àbí náà.
Ọmọ
Kan ṣe ẹ̀kan fún mi. Jẹ́ kí n kàn wọlé tí n bá ti wọlé.
Ó lè wọlé. Ìwà wọlé. Ah, èló ló fẹ́ ní?
Ṣé àwọn politician lọ fún training ni?
Per week Máa kó oúnjẹ tó jẹ́ pé. Per week lówó yìí. Per week lówó wọ́n máa gbà ní wíìkì wo. Kí ló ṣe ló ṣe kí ló ṣe
Owó ìṣòro ní.
Ó mọ̀ ọ́ sọ.
Wọ́n ṣe fàájì, wọ́n ṣe kọ́kọ́ wọn lówó lọ́wọ́, kí ló ń fowó ṣe.
Wọ́n tó ti ṣe fàájì ni.
Gbàgbọ́ filẹ̀ fún ọmọ kan tó ń sọ.
Bra, mo ṣe mọ̀ pé orí yín ò pé ni. Torí ká lórí yín pé mi ì rí reason tẹ̀sán máa gí pé àwọn kan ló jà wọ́n kan.
Ń sọ̀rọ̀ kú sọ lẹ́nu ni, ó sọ̀sọ̀ kú sọ ni.
Bẹ́ẹ̀ni sọ̀n, bẹ́ẹ̀ni sọ̀n. Ó ní o, ó ní o lọ́pọ̀ rárá. Orí ẹ̀ ni ò pé wọ́n ló ń bá wí.
Bọ̀dà kúkúrú, ẹ̀yin mo bá wí. Torí ká lórí yín pé ni, ẹ jí làárọ̀ kùtùkùtù, ẹ mọ̀ nǹkan tẹ́ máa jẹ, ẹ mọ̀ nǹkan tẹ́ máa mu, ẹ tí mo bẹ́ ṣe máa yín ayé yín, ẹ máa argue. Ẹnìkan ló jẹ ẹnìkan lọ, àwọn kan ló jẹ àwọn kan lọ, ẹ̀yin ò ṣe orí.
Òun lórí ẹ̀ ò pé ó mọ nǹkan tá à ń sọ, ó mọ nǹkan tá à ń sọ, à ń sọ fún gangan ni ó gbọ́ ó láwọn fún.
Ẹ̀yin ò tí mọ ẹ ò tí mọ ẹ tẹ́yìn máa tó rí ṣe.
Ó BJ, kí la fẹ́ ṣe báyìí? Ìgbà tá a rí the right way ńlẹ̀, tá a dẹ̀ ṣe kí ni tá à ń dá ọ̀tẹ̀. So ìbò wa ni tó wá gbé wá báyìí sìn yẹn.
Wéèwò lè rí lẹ̀.
Lotto, of course. Ṣá ti play lucky number tí kò ló fún wa the other day.
FM, FM, ah, ní ìmọ̀kọ́rọ̀ lótò ló fẹ́ sọ ni mo yẹ ṣe báyìí. Lótò rádaràda o, kò sówó kankan bí ló ń tò sùnwọ̀n, ṣé wò ó mọ̀ ni? Kò máa farabalẹ̀, kò sówó kankan bí ló ń tò. Àwọn owó kéékèèké ló wà ń bẹ̀. I'm talking of good money. A ní ká máa ká kan wàá máa big time. Owó kankan, ká lówó kankan kí gbogbo olùmọ̀ pa lówó kan láwọn owó rè, àwọn tó lówó rè ló ń tó 2,000, 1,000.
Ẹ ní sùúrù, ẹ̀yin guys, ẹ ní sùúrù. Mo dẹ̀ láì idea kan.
Kí lè jẹ́ yẹn?
Honestly, tá bá lè tẹ̀lé idea yẹn, a máa jẹ lóko.
Ẹ ṣe jẹ́ ká arrange, ká kidnap ẹnìkan wa, ká pa àwọn parents ẹ̀, ká láwọn máa yé ti gbọ́ ọmọ wọn o, kàn wá 20M, 50M or any millions of billions kọ́kọ́ kó wa. Tó bá dẹ̀ ti kó fún wa, káwa dẹ̀ release ẹ̀, kó máa mọ́ ọ lọ, àwa dẹ̀ jẹ́ ń tiwa nìyẹn.
Wàá gbà yìí, wàá gbà yìí. Mo kàn ṣáà rí pé mi àti ẹjọ́ máa yù mi mọ̀ pé bí mo ṣe ní ọpọlọ ìwọ wọn ṣe ní.
Àmì ṣe ní irun gan ni.
Nice one.
Ta la fẹ́ kidnap àbí ta ni òbí ẹ̀ láàrin wálé afford 100,000, not to talk of ọ̀rọ̀ mílíọ̀nù kan lẹ́yìn dárúkọ yìí.
Ah ah, ay ay, ọ̀rẹ́ ti yé mi, ọ̀rẹ́ ó yẹ kó yí ẹ náà, bíjẹ kò yí ẹ ni. Ó ti mọ̀ pé òun lọ kó ẹ jẹ́, ó dẹ̀ ti mọ̀ pé òun la máa lò, kò dẹ̀ fẹ́ ká lò. FM, ìwọ la máa lò.
Má fi rònú ṣe rẹ.
Can you imagine? Èmi
ọ̀rọ̀ ọ̀nà kó ṣe tá máa gbà lówó òun ló ti sọ yẹn. Jẹ́ ká kidnap ẹ, ẹ̀gbọ́n ẹ lówó, ká kówó sílẹ̀ fún wa, kò sí kankan mọ́, kò sí kankan wò.
Ee, ṣe sùúrù, ṣe sùúrù.
Ọ̀gbẹ́ni gbàgbé wọlé máa Okùn àbí ẹ wà ló wà pẹ̀lú okùn.
Àbẹ́ ti gbàgbé. Ẹ ti gbàgbé pé ọmọ ológun ni mí, ọwọ́ lásán máa lè máa fi gbé gbogbo yín ní kankan tó máa hand over yín fọlọ́pàá káyìn mọ́.
Tó kò sẹ́ni tí ikú ẹ̀gbọ́n mi ò dùn. Bó ti wu Ọlọ́run bá ló ń ṣọlá ẹ̀, kí la fẹ́ bá adé fà? Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, a gbọ́dọ̀ mọ kan náà ni. Wo Délé, ìwọ mo fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo inú ilé yìí ó ti dọwọ́ ẹ̀, àgbà ti kàn ẹ́ nìyẹn. Gbogbo àwọn ìwà tó máa ń wù, àwọn ká máa jáde, ká máa dé lọ́jọ́ kẹta, ká máa ṣe, o gbọ́dọ̀ put a stop to it. Délé, wo mọ́mí ẹ̀, ìwọ lọ́kọ fún un. Yes, you are now her husband. Wo àbúrò ẹ̀ tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yẹn, ìwọ ni bàbá ẹ̀. So you just have to change.
Ẹ ṣé sá o, tí yín náà dà, nǹkan yín ò kú ní bàjẹ́. Ẹ bá mi bá sọ̀rọ̀, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́ sí yín lẹ́nu níbi tó ti máa ń gbọ́. Agbára Ọlọ́run. Ẹ ṣé o, nǹkan yóò ní dojúrú o.
Ah, kò sọ́mọ àlè ń family wa. Ah, with time ó máa change. Bámidélé ọmọ Kọ́ládé, Ọlọ́run máa dúró tiẹ̀. Ẹrù tó gbé yìí, Ọlọ́run àbẹ̀sọ̀ di fífúyẹ́. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, with time ó máa change, ó máa change. Ọlọ́run dẹ̀ máa kó sínú ẹ̀.
Ẹniọlá.
Bàbá.
Àpẹẹrẹ tá à ń rí ni wípé àwọn àǹjànú tó yáwó lọ́wọ́ wọn, wọ́n ṣetán láti gba owó wọn padà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo ọ̀rọ̀ owó tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò tí ì ju ọdún 3 lọ.
Ọdún 3 pọ̀. Àwọn míì kì í jọdún kan lọ tó lóòka fi béèrè òkà rẹ̀. Àti pé wá díẹ̀ tó nínú nǹkan ní nǹkan sókí lọ bí oge.
Ní bàbá ẹ̀ sọ yẹn fẹ́mi tẹ́lẹ̀. Èèyàn ṣe máa wá ayé kí la wá tí ì jẹ ọdún 3 péré. Ara àwọn èèyàn tó ń lówó tó ń lówó tó ń dẹ̀ ń jayé, tó ń jayé for 50 years, even 80 years, ọjọ́ ọdún 3 péré wọ́n wá fẹ́ bèrè owó padà. Bàbá, ẹ̀mí la máa ń sọ̀rọ̀ èyí. Ok, ẹ mọ nǹkan sá, ẹ béèrè lọ́wọ́ àwọn àjọ̀nú tó bá ní nǹkan kan tó bá fẹ́ gbà, anything tí wọ́n bá fẹ́ gbà, èmi ṣetán máa fún wọn.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nù tútù lójú náà lọ yìí. Tó bá rí bẹ́ẹ̀, ojú ní rojú ṣàánú. Ohun tí a lè ṣe ni wípé ọmọ tuntun yìí ṣàkọ́kọ́ àjẹ́ èyí ò ṣòro bá wa. Aṣọ òkú tó wá ti kú tí wọ́n ti sin tí ò tí ì lò ju ọjọ́ 7 lọ nínú ilẹ̀, òun là á lò fún iṣẹ́ yìí. Là á fi tu àwọn àǹjànú lójú. Aṣọ náà lọ gbà lára òkú láì tù wọ́n lójú ni wọ́n yóò fún ọ nígbà díẹ̀ sí.
Bàbá, condition ilé ètò ga. Káyé lọ máa wáṣọ òkú tí wọ́n sin tí ò tí ì ju ọjọ́ 7 tí wọ́n sin lọ. Condition ilé ga. Ẹ bá mi wá nǹkan míì ṣe sọ̀rọ̀ yìí.
Ọmọdé yìí, ẹni bá máa yán jẹ́ ológun rìndọ̀rìndọ̀ ni ọ lọ lé ìgbókùú sí, ọ máa sọ wọn. Wọn bá gbókùú lọ bí wọ́n máa sìnkú sí, Ibẹ̀ ń lọ wàá fòrú dúdú lọ padà lọ. Láì tí ì kọjá ọjọ́ 7, òkú ni wọ́n lọ hú lọ gbàsọ ara ẹ̀.
Bàbá, pẹ̀lú status mi, kí n wá gba mọ́ṣúárì lọ, kí n lọ máa ṣọ́ ìjọ tó lókù àwa gbókù ẹ̀, kí n wá ṣọ́ wọn dé ìgbà tán bá máa sín, nígbà tán bá sín tán kí n wá padà síbẹ̀ kí n lọ hú. Ah ah ah, bàbá, ẹ má jà á ṣe yẹn. Ah, ẹ má jà á ṣe yẹn. Ah, tán bá wá mú mi ńkọ́?
Ọmọ ẹnu fìfì wà dún yànmùyànmù. Tó bá rí bẹ́ẹ̀, á wọ̀ wá wọn géńdé tí ó bọ̀ ṣiṣẹ́ òun ni, àmọ́ ṣé owó ni.
Ah, bàbá, ìyẹn gan ló dáa. Ah, èèlò ló fẹ́ ná mi? Ẹ bá mi wá àwọn tó máa ṣe. Ṣé mo èmi ò lè lọ máa wá àwọn èèyàn. Tí n bá ní kí n lọ gẹ́ẹ̀tì èèyàn fúnra mi, wọ́n á ti mọ àṣírí bó ṣe ń lọ.
Ẹ má nà mí ọwọ́ mi tẹnu, alówó ni kó lọ tọ́jú, á ra àwọn géńdé iṣẹ́ tiwa ni. Àmọ́ bí èló ni wọ́n fẹ́ fún wọn?
Tá bá rí àwọn tó bá máa gẹ̀ẹ́tẹ̀ fún mi, original one, tán gẹ̀ẹ́tẹ̀ fún tẹ́ ẹ̀dẹ̀ test ẹ̀ tẹ́rí pé ó wà ó pé original ni, mo ṣetán máa fún wọn ní ₦50 million.
Ṣé ìyẹn ò pọ̀ jù?
Ah, ẹ wo ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí.
Mílíọ̀nù lọ́nà 50.
Ju bàbá, ẹja fún wọn, ẹja fún wọn kán lè ṣiṣẹ́ yẹn. Ah. Ṣé mọ̀ pé àwọn boys, ọpọlọ ti pọ̀ jù, wọn ò dẹ̀ gbọ́dọ̀ múrú, wọn ò gbọ́dọ̀ ríru wa ẹ̀ mú mọ́. Ṣe rí, tá bá kàn ní ká gbowó fún wọn anyhow bẹ́yẹn, nǹkan tó máa ṣe ni pé wọ́n á bọ́ sọ́jà, wọ́n á lọ wá aṣọ funfun kan rà, àwọn ará wọn ti gbàṣọ dé o. So èmi á fún yín ní ₦50 million. Ẹ kọ́kọ́ fún wọn ní 10. Ṣe mọ̀ pé tán bá ní mind pé ah, ah, odidi ₦40 million ló kù, kẹ́ẹ̀dẹ̀ wá kìlọ̀ fún wọn pé original one nìkan lọ mú wá, kì í ṣe pé wọ́n máa ṣe bìrìbìrì kan.
Àní ọmọ náà mi wọn lè tan rú mi, owó ni kí wọ́n lọ tọ́jú. Ọjọ́ rẹ̀ ọ̀dàlẹ̀ wọ́n mi kàn ǹlẹ́ wọlé o, ọ̀kílé o. Ọ̀sẹ̀ ni tó fẹ́ kú òkú gbé oúnjẹ mọ̀ra owó láti jẹ́ yìí.
Ara wa.
Dákun jàre ọmọ.
Gbogbo nǹkan tí máà nìyẹn bá yín sọ, gbogbo ẹ̀ pátá ni mo gbọ́ nínú ilé tí mo wà. Mo dẹ̀ lè bá wọn organize àwọn boys tó máa bá wọn get aṣọ tá à ń sọ̀rọ̀ nípa yìí.
Wọ́n lójú kankan kan bí yóò di kejì bàtà ẹ̀ ọmọ gẹ́ẹ̀tì kìíní. Ẹ̀yin ọmọ ìsìn, ọ̀rọ̀ tá a máa ń sọ yìí máa sọ̀rọ̀ ọmọ gẹ́ẹ̀tì ẹ̀ wọ́n gbowó. Awo àṣírí tí ọmọ gbọ́dọ̀ tú síta ni, ní tó dó bá dé tí ò gbọ́dọ̀ ríta mọ̀ ni.
Ó yé mi bàbá, ṣebí kọ́ ti gbàṣọ lọ́ra òkú, kọ́ dẹ̀ ti gbé wá sílé, kọ́ gbé wá fún yín. Bàbá, ó yé mi, àwọn tí mò ń sọ, tí mo sọ pé wọ́n máa ṣiṣẹ́ ìṣẹ́ bàbá. Èèyàn tó jẹ́ pé mo mọ̀ pọ́n náà ṣe rí ni tó bá àti pé tó bá tiẹ̀ tó wá gbowó náà dé. Ṣẹ̀wọ̀n pé ẹ bá fún lówó yẹn, òun náà tún ṣe kí ni, wọ́n á tún fún èmi náà ní nǹkan díẹ̀ nínú ẹ̀, as settlement pé mo tiẹ̀ bá wọn gbé business wá.
N tá à ń sọ nìyẹn, o sì mọ irú èèyàn tèmi jẹ́.
Ó yé mi bàbá, ó yé mi.
Ìlú sì mọ̀ mí, orúkọ mi ò gbọ́dọ̀ bàjẹ́. Torí a ti mọ̀ ọ́ mọ̀ mí.
Bàbá, ó yé mi.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó wẹ̀.
Kò sí wàhálà bàbá.
Àjọ jẹ́ àwọn oní tó dó bá dé kì í ríta o.
Ó yé mi bàbá, kò sí ọmọ ilé tó máa ṣe yìí, kò sí anything.
Ọ̀dà jẹ́ pé múra sí i.
And guys, deal kan ló jáde o. Tàbá dẹ̀ lè execute iṣẹ́ yẹn, 50M tí ó dín kọ́bọ̀. 50M.
Kí ni nature business?
Kan kékeré ni. Ká lọ sí burial ground, ká dẹ̀ wọ́ọ̀kù tí ó ti ju 7 days lọ. Ká dẹ̀ yọ aṣọ ẹ̀ jáde. That is all.
Small thing.
Ah, ó dẹ̀ ní small thing. Ìyẹn lè díẹ̀ o. Ah, ó le gan, ó le gan gan. Ah, òkú tó ti kú, tó ti bu yẹ̀pẹ̀ lé lórí. Ká lọ wú aṣọ ẹ̀ tí ó ti lò tọjọ́ 7. Ah, ó le, ó le, ó le, ó le, ó le.
Dẹ̀lẹ̀ lé ni, kí ni ṣe lé? Òkú tán ti sin tó ti kú. Ẹ̀hẹ́n, aṣọ ẹ̀ lásán, àbí ṣé aṣọ nìkan ni?
Aṣọ òkú là ń sọ̀rọ̀ nípa èyí. Aṣọ òkú.
Ó dàbí kó mọ̀ tó ń ṣẹlẹ̀. Màá tó kí n explain fún ẹ dáadáa. Sórí nǹkan tá a fẹ́ ṣe ó simple gan. All we need to do is just ká wá aṣọ òkú tó ti kú. Ó ti kú already. A kàn gbàṣọ lára ẹ̀. Ó tán. Adẹ́fẹ́ tó nídìí ẹ̀, àbí? À ń sọ̀rọ̀ nípa ₦50 million. That is ₦12.5 million fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọmọ ìgbà gbogbo ìṣẹ̀lẹ̀. That is money.
But ta ló fẹ́ fún wa ní owó yẹn? Owó yẹn pọ̀, ó pọ̀.
Ẹ farabalẹ̀, kò gbọ́, kò gbọ́ 50 million ń gbọ́n ń gbọ́n ń gbọ́n ń gbọ́n ń gbọ́n. Èmi àtọ́kùn mi àjọ fẹ́ ṣe rúùn sí jàre.
Ẹ uncle ẹ, bàbá oníṣègùn, ah, ó ti yá nìyẹn, ó ti yẹ já ṣe.
Ẹ kò tí yà small, kò tí yà. Ẹ nfm, èmi ní question kan tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tá a fẹ́ ṣe yìí, ṣé kò ní ní spiritual implication kankan lórí ẹnì kankan nù wa tá a bá ṣe tán?
Spiritual implication, gbogbo yẹn lèmi ti béèrè lọ́wọ́ uncle mi, ọ̀dẹ̀ ní kò sí. Anything, anything.
Ó ṣe mẹ́. Ẹ wá mú bí táwọn sí. Ibo wa láti fẹ́ rí aṣọ òkú yẹn? Ibo láti fẹ́ rí? Ibo láti fẹ́ rí?
Mo rò kíní kan. Yes, kò tí yẹ yín, ẹ jẹ́ yín sí. Ṣé mo pé last week ni bàbá Small kú? Ó dẹ̀ máa pé 7 days lọ́la tá a sin wọ́n. Fine, èmi wá ń rò pé ká kàn lọ síbi tá a ti sin wọ́n yẹn, ká wò òkú bàbá Small, ká dẹ̀ yọ aṣọ ara wọn. Fine, àbádọ́ olówó nìyẹn.
Aṣọ daddy mi. Ah! Ó ṣe é ni. Ah! Ó lórí ìlú wọn mẹ́ta. Kí ẹ lọ sọ bàbá tèmi, bàbá tèmi.
No, kò yẹ bó ṣe ń lọ ni.
Ẹ̀ẹ̀kan tí ẹ bẹ̀rù orí ara wa, táwọn kan bá ń kọjá lọ ń sìn tó ń lọ gbọ́ pé òkè àwọn tó ń sọ̀rọ̀ aṣọ òkú nulẹ̀, ṣé mọ̀ pé máa jọ nǹkan mí létí wọn ní aṣọ òkú là ń sọ̀rọ̀ pé má pariwo mọ́ náà.
Ah, ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ náà, gbọ́ nǹkan tó ń sọ náà.
Okay, ẹ̀yin guys, ṣe rí. Okay, small, small. Ṣé ibi tọ́rọ̀ yìí dúró yìí, a láti bára wa sọ tọrọ. Òkú tó ti kú là ń sọ̀rọ̀ nípa yìí, òkú tó ti kú kò make any sense mọ́. Yes, ó yẹ kó mọ̀ pé mi lè parọ́ fún ẹ. Tó bá dé India, wọ́n ń dáná sun wọn ni. Yes, léyìí tó túmọ̀ sí pé wọn ò wúlò mọ́ náà ní nǹkan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni tó bá wà láyé, òun ló wúlò fún wa. Kò kí ń ṣe pé bóyá nǹkan kan la fẹ́ lò lára ẹ̀, aṣọ nìkan òun náà ni. So tá a bá rẹ́ nìkan tó òun dúró, òkú tó ti kú yìí, orí nǹkan kan tó wúlò fún òun lára ẹ̀, ẹ jẹ́ ká gbẹ́ni yẹn láyè kó lọ lò náà.
Ah ah, Ay ay, ah.
Small. Small, ₦12.5 million là ń sọ̀rọ̀ each, and ẹ má wàá gbàgbé o, ọmọ kan wà tó ti gbé the same job fún náà tó ń ṣe lọ́wọ́, so dọ́là rẹ̀ náà.
Kò lè ní ọ́ Jésù. Wọ́n náà rí 12.5 million naira, owó ńlá ni, kò ṣe owó kékeré náà. Ìwọ máa wò, jẹ́ kí ìyá ẹ kú, a máa fi àrùn sí kò ń ṣe tẹ́lẹ̀ tó fi sin bàbá yẹn o. Àlàyé bàbá yẹn gan tó wà láyé, èló ló ń gbà? Èló ló ń gbà?
Ló bá bẹ tó ń gbà kó tó kù. Àbí ó dẹ̀ tún ó ní point. Tá bá ṣe tán, a tún lè lọ ra aṣọ tó make sense, á dẹ̀ tún kó fún ẹ kó lọ wọ̀ fún wọn padà. O get.
Kí ló fi sin wọ́n di ọ̀la ordinary people?
Báyìí ìwọ lọ sínú géètì yẹn, àwọn tó wà nínú géètì yẹn, make sure pé rábgà yẹn yẹ tó bá ṣe bí wèrè pẹ̀lú ẹ̀, flash wa, má pé o.
Hey, fuck up, fuck up, fuck up. Má fuck up. Má kọ. Flash, flash.
Flash wa ni o, ọtí fún iṣẹ́ bí tí bá ṣe eré ọmọ ló máa scope bá ẹ sọ̀yìn náà ṣe ṣe ṣọ́ọ̀bù rẹ̀ látẹ̀ àwọn fi yẹn lẹ̀, ó lè fi yẹn wọlé tipẹ́tipẹ́.
Ṣé tán fi ẹ ti
Orin wọn gbọ́ orin làwọn eléyìí nǹkan yìí
Àgọ́ yìí bàbá Màgánà.
Ẹ orí bàbá yìí nìkan máa
Bójú ń rọ̀ ẹyọ oko edun o, ẹyọ oko a máa pa kánrin kése.
Àìsí bàbá yìí sí àyè sú mi.
Ẹyẹ kẹyẹ má dùn mọ́ ẹyẹ àjẹfẹ́ gbòde.
Káàbọ̀ alájà rẹ̀ mú o.
Sanga bẹ̀gùn jàláyà. Alẹ́ máa rẹ̀
Ó dùn mí tí mo sí bàbá yìí sí mi. Kápẹ́ bí ìyẹn sí ọ sí ní mọ̀ jí olóògbé ògbó. Ọ̀yá olùdáyò dé máa kọ́ lọ tinú rédíò ọ̀tẹ̀ ńlọrùn bátìrì fẹ́ jóná.
Adìẹ òbí bí ó tètè máa ń bá sá sọ̀rẹ́ o, ó ṣe bí ẹyọ oko tí bá ní wo mọ́ ni.
Ti ń rìn bátìrì ti rìn.
Kò tètè máa yí pé ẹyẹ tí ó ṣe kú pàyà òun ni àwòyá kò rà àwòyá kò kẹ́.
Àtòtò àrèrè orin máa tà wá lóòsì o. Káàbọ̀. Àpolú yìí. Àtòtò àrèrè ìlú òní tàyín lóòsì o.
Oríire.
Àmì o.
Ìjọ rèé.
Ẹ jẹ́ arántí ọlọ́fà tòní díẹ̀. Díẹ̀ díẹ̀.
Àbà.
Àǹdí ọ̀kìn ló gbádùn ara rẹ lọ.
Ẹ lẹ́ o. Ẹ lẹ́ o. Sí o sí láti wo.
Ojú ọwọ́ la jẹ́ inú ọmọ lánàá.
Ọmọléèwé ni ọ. Ẹ̀ sí òsì ó ṣe á jẹ́ pé bí ìlọ́wọ́ ń wá.
Ẹ sà, àwọn ọmọléèwé ni mí, so wọ́n fún wa ní àwọn assignment kan ní school. Wọ́n ní ká lọ ṣe ìwádìí lórí àwọn òkú.
Wọ́n fún yín sẹ́ńsùkú. Wọ́n wá ní kó wá bá mi hàn pé bí ìlú ti lè bá mi lásìkò yìí.
Ẹ mo mọ̀ pé tí n bá wá bá yín nílé, mi ìmọ̀lé yín dẹ̀ tí mi lè bá yín bí lọ́sàn-án. Irú time tí mo lè bá yín náà nìyí.
Ọlọ́run ṣàánú wa. Kí ni mo fi lè dé ọmọ kọ́mọ iléèwé ni ọ torí ní ìsìn ayé ti fẹ́lẹ́.
ID card mi wà.
Ó ti ka gbogbo òwe tán. Ọmọ sùkúù yọ, ọmọ sùkúù yọ gbà. Ẹ ṣé píríncípà yín wá kú ni àbí òkú lọ wá wò gan àbí rìsásà wo lọ bá wá gan ń pàtó kámọ̀?
Sá principal, kò kú sá. Wọ́n ní fún wa ní àwọn questions kan ni. Wọ́n ní àwọn òkú yẹn wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa ń kiri ata lóru.
Don Jazzy lọ́wọ́ yìí. Àwọn òkú lọ wá wádìí wọn báwọn. Ó ṣe òkú níbẹ̀, òkú ọmọ wẹ́wẹ́ ń bẹ, òkú adélébọ̀, òkú arúgbó, òkú ọ̀dọ́, òkú lọ kánìkẹsẹ̀ wo múwèé bọ́ta kọ́ ọmọ kọ́. Òkú burú. Àwa tá à ń sọ wọn láwọn ìpín wọn ṣe ẹ̀dá kan tí wọ́n gbádùn gidi. Oríṣiríṣi òkú níbẹ̀. Òkú ọmọ wẹ́wẹ́ ń bẹ, òkú àgbàlagbà, òkú arúgbó, òkú ọ̀dọ́, òkú àgàn, òkú tó bímọ tó máa pọ̀jù fún. Ọmọ kan náà nù. Ìwọ máa bàjẹ́ o, ọmọ pé ẹkú sẹ́ ní síwájú ẹ̀kú ní sùjẹ́. Yìí kàn máa pọ̀ báyìí, wọn náà ò tiẹ̀ pé ọ́ sì kankan ọ́ sọ ọ́ kúrú ó pè kékeré kan. Bọ́mọdé bá wẹ ará oko tí wọ́n jẹ búrẹ́dì tí wọ́n yẹ kó fi èsùn ránṣẹ́ lé. Ẹ ti ẹ̀yìn ọmọ ìsìn gan ẹ ti ẹ̀ wá gbádùn mọ́ rárá.
Èmi náà mọ̀ pé ikú iṣẹ́ ni mo rí yá.
Ọmọ o. Kílè kílè rè tèèbó ni onípálí góòlù ní kọyìnrìnrìn. Káì ìwọ rẹ̀ ọ́ làbàáyíká ó ti bókù jẹ, ó ti bókù sùn. Pẹ̀lú tó gbé báyìí ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe à ń sọ fún ọ, òkú mi ń bẹ orin ní máa kọ òkú olórin tí wọ́n máa gbé àdé wọn délé mi ò ẹ má wulẹ̀ sọ ilé yín náà lè wà ẹ̀sùn. Oríṣiríṣi òkú níbẹ̀ o ń bọ̀. Original kìíní tèèbó ni kìí ṣe ti ibo ọkọ̀ tó tábà lẹ́nu. Mo ṣe àsọ fọ bàbá tó wá rí yun òkú mi bẹ tọkọtìyàwó níjọ́ ìgbéyàwó wọn ni mọ́tò pa wọn dànù. Wọ́n wá àtọ́ ajílóru wọ́n kàn lọ́ọ̀kan wọ́n bá túnbọ̀ bẹ́sẹ̀gbẹ́ kan gbogbo tí wọ́n ráyè ṣe wọ́n bá tún máa ṣe ní ọ̀kẹ́ mú orí yín bàjẹ́ ni ẹgbẹ́ bọ́sẹ̀gbẹ́ ẹgbẹ́ bọ́sẹ̀gbẹ́ lọ́hùn ẹgbẹ́ ṣe lójú mi wọ́n bá wọn bọ́ mọ̀ kọ́ kọ́yún náà. Ayé ìbò lè dáa òrìjìnà kìíní kìí ṣe tí ìbò. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan ẹ̀bọ bẹ̀ wọ́n. Yòókù mi bẹ́ẹ̀ ó jẹ ni ó jẹ lọ́jẹ kú. Bí ó ti gbé búrẹ́dì lọ́rẹ̀ tí wọ́n jẹ búrẹ́dì lóru tí wọ́n jẹ búrẹ́dì wọ́n á di ọ̀ nìyí. Ẹgbẹ́ búrẹ́dì kúrò wájú mi ní. Òkú ọlọ́tí náà wá o. Irú kìíní náà kó mọ́tò ìgbà ń bọ̀ kọ́ wá. Ògùn orí mi o, ojú ìjẹun wa mọ́tò ìpàdé ní ọjọ́ mi o. Sọ̀ǹgbọ́ Lọ́lọ́ tí ọba dénú wọn nínú òkú ó mú tí ọmọ tó pa ó lè pẹ́nu tírélà nígbà wà nínú báyìí ló dúró gbogbo lọ tó
A gbégùn lọ́wọ́ lóru.
Wọ́n tún máa mutí.
Ta ló wá tọ́tí fún?
Àwọn tó mu kùnú sáré tó mu kù tí orí ẹ dàrú lórí nígbà tó kọ̀tínú padà kọ́ntínítì ní ọ̀rọ̀ títí ẹ̀ yóò mú dídú ọ̀gbẹ́ndé ni oríṣiríṣi bá máa ní.
Ìwọ náà ni ó, ìwọ lọmọ òkè ọjẹ́ òkè òmù sími òkè ọ̀bàyà òkè ní ọ̀rẹ́.
Sọ nǹkan mo ṣe ń sọ lẹ́yìn yan òkú mi gba ariwo ní máa pa ọmọ gbé yẹ mọ́kú o mọ́tàlá o nígbà bá nà àti inú sáré ní ìdíje.
Òkú tó máa pariwo yẹn, ṣé kò sí lálẹ́? Ẹ̀dẹ̀ sà, wọ́n tiẹ̀ tún sọ pé tó bá di àárín òru pé àwọn òkú yẹn wọ́n máa ń jí, tí wọ́n máa kiri ọjà, wọ́n máa kiri ọjà, wọ́n máa kiri ẹjọ́. Ṣé ẹ̀yin náà máa ń tajà fún mi?
Ah, bàbá ẹ̀rọ ọjà yóò kù ọ̀rọ̀ àlọ́ sọ orí àdàrú ni ẹ̀wọ́n yìí èkó ilé ìwé wa ọ̀ ní respect ni. Ọba mẹ́ràn òkú tí ń rajà táwọn fámìlì rẹ fẹ́ bọ́ rajà lọ́wọ́ ọ̀ lọ kú tọrun ni wọn bá dé mùsẹ̀bọ̀ lọ́rùn lọ́rùn tí afúláwó ọmọbìnrin àwọn òkú tí ń ta kìnìún kì í tí ń gbé tí ń tajà òkú mi ń bẹ́ẹ̀ lóòótọ́ ọmọ kiri ọjà. Nígbà táwọn òkú rẹ̀ bá fẹ́ òkú alátẹnujẹ ọmọ gbọ́ fùfú rẹ̀ o, fùfú rẹ̀ o, fùfú láìsí lọ́fà èyí fẹ́ àwọn ilé ìbára furasí fùfú ni ẹ̀jẹ̀ oríṣiríṣi ní òkú. Òkú dúró náà wà wọ́n pariwo dúró dúró ènìyàn dúró. Wọ́n sá lọ nù. Ẹ bá tó bá mi o, ẹ bá tó bá mi o, ẹ mi kọ́ ìmọ̀ kẹ̀kẹ́ pẹ́ ìmọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ẹ wo, ẹ mọ̀ pé ẹ ti dàgbà. Àgbàlagbà tẹ́ ẹ dà ní mò ń rò mọ́ yín.
Ọlọ́pàá, ẹ̀rọ tàgbà mọ́, ẹ ṣàánú mi.
Àní ta lẹni tó rán yín? Ẹ jẹ́wọ́ fún mi. Tẹ́ bá jẹ́wọ́ fún mi, èmi á yọ̀ǹda ẹ̀yin. So a lọ mọ́ àwọn ènìyàn. Ẹ jẹ́wọ́.
Ọlọ́pàá, wọn rán ẹ dákun tó yọ lọ, ṣé ẹ mọ ìlú ọgbọ́n àríkọ̀mọ̀kọ̀rọ̀ yìí fún mi ni? Wọ́n sì sá lọ bí ẹ sì sá lọ mọ́ mi lọ́rùn, wọ́n sá lọ ni, wọ́n sá lọ ni, ọgbọ́n ètè náà lò.
Ẹ̀yin wá jẹ́ bí ọmọ kékeré tó ń lọ gbọ́n fún. Ẹ̀yin wá jẹ́ bí ọmọ kékeré. Àníkẹ́ ẹ jẹ́wọ́, tẹ́ ẹ bá jẹ́wọ́, àdé ìrora fi yín lẹ̀. Ẹ bóyá lẹ mọ̀ wípé oko ẹ̀wọ̀n lẹ́rìn yìí.
Ẹ mo ti rò pé wọ́n tó lọ, ẹ dákun, ẹ yóò ní sẹ́wọ̀n tọmọtọmọ. Ẹ ojú tẹ gbá ìwòrí náà bàràbàrà mẹ́ yẹn mọ̀ bẹ́ẹ̀ yìí ní ìlú bẹ́ẹ̀ nìkan ni. Ẹ ṣàánú mi, ọlọ́pàá, ẹ ṣàánú mi, yìí mọ̀ ń pa kínní yìí.
Dákẹ́, dákẹ́. Ẹ wo, àgbàlagbà ni mò ń rò mọ́ yín lára.
Tàgbà náà ni ẹ mọ̀ ó ní ẹ mọ̀.
Tí ó bá jẹ́ bí irú ẹgbẹ́ mi ni, mo mọ nǹkan tí màá ṣe fún. Ẹ wo, àníkẹ́ ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́.
Ṣé ẹ fẹ́ kí n sọ pé n tí ń ṣe kí n máa sọ pé mo ṣe nẹ? Ṣé ẹ fẹ́ pa mí? Ṣé ẹ fẹ́ pa mí?
Ṣé ẹ ní jẹ́wọ́ ni?
Ṣé ẹ fẹ́ pa mí báyìí?
Ẹ ní jẹ́wọ́.
Ṣé ẹ fẹ́? Ẹ dákun, ẹ bá ti pa mí sọ̀rọ̀.
Àníkẹ́ ẹ jẹ́wọ́ ẹni tó rán yín. Àníkẹ́ ẹ jẹ́wọ́.
Ara mi, wọ́n rán mi, wọ́n rán mi, ẹni dá àmọ́ sọ òkú dára o. Ṣé mo lè sọ òkú kí mi náà dodo òkú torí ọlọ́, torí ọlọ́, ọlọ́pàá, ẹ ṣàánú mi. Ah! Ah!
Máyẹ̀ o dẹ̀ mọ nǹkan tó ń falẹ̀ sẹ́ o. Bóyá lo mọ irú ọ̀ràn tó o dá. Bóyá lo mọ̀. Ah!
See money. Ah! See money.
Oh, Jesus Christ!
Owó rèé náà.
Fucking money.
Finally, small. BJ, finally, we don make am.
Oh, I told you guys.
Finally, we don make am.
Oh,
God.
See money. Ó tán, gbogbo tó ti láàlè make it lórí street. This na money now.
Olúwa ṣe o, Olúwa ṣe o, mo gbé ọ̀gá bàbá. Olúwa ò ṣe, mo gbé ọ̀gá bàbá.
Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé.
Jesus Christ!
Ah! Ah! Ọmọ, àti make it.
Wetin I wan buy?
Who dey talk am for street say we no fit make am? Na money be this now.
Range Rover. Ah, wetin I wan buy? Ah, yeah. Ah, this one. Ah, ah, BJ, ah.
Which level now?
Owó yìí ti pọ̀ jù kọjá.
You don dey pour am for pocket now.
Má jẹ́ àsowó yà wá lá lówó yìí, ẹ má tún máa jolè lólè, ẹ má máa jowó ara yín kó nà.
Jẹ́ kí n máa tàbí àti.
Jẹ́ kí ni? Jẹ́ kí mi máa.
We don't get money, we dey fight. Money dey, I want sleep. Ah.
Money finally.
Somebody, I been with somebody, somebody, yes, somebody, money, somebody, somebody. Yeah, yeah, yeah. I need some money, I need some money, I need some money. I need some money. Oh, what could be dollar to make me cut some promise? See, today now our party. Make una come, make we just dey jolly. Everybody make we
Oh yeah, I need some babies, we go chop my money. I need some tumbo, nkwobi, some pomo. I need some, I need some, I need some. When I need some, I need some, I need some. We go make me. I need some, I need some baby. We go make me do, we go make me jingle, jingle, jingle. I need some, I need some.
Money.
All my ladies, all my ladies. All my ladies, all my ladies. I get the money, oh.
Roll am o. Ah, don't take it, roll am o. Even else roll am o. Have your mercy. Yvonne Nelson, have your mercy. Yvonne Nelson, have your mercy. Da-da-da, da-da-da-da-da-da. Da-da-da, da-da-da-da-da-da. Up like a roller coaster. Baby, bring that booty closer. Da-da-da, da-da-da-da-da-da. Da-da-da, da-da-da-da-da-da. Da-da-da, da-da-da-da-da-da. Da-da-da, da-da-da-da-da-da.
Your waist, your waist, all I want is your waist, your waist, your waist. All I want is your waist, your waist, your waist. All I want is your waist, your waist, your waist. All I want is your waist.
Every time I come around, every time I come around, every time I come around, the club is going crazy. Go gaga going crazy. Go gaga going crazy. Oh yeah, she's going crazy. I see the dance, they go, they dance dirty. I see the wine, they go, my eyes dirty. Plenty chicks, they plenty, they plenty. Oh, oh. Sugar cane no be bamboo, tree cane no be bamboo. I'm a big shovel, I'm cool. No, no, yeah, I'm cool. I see the dance, they go, they dance dirty. I see the wine, they go, my eyes dirty. Plenty chicks, they plenty, they plenty. Oh, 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 oh. Oh, to Jamaica, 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 oh, to Jamaica. The club is going crazy. Go gaga going crazy. Go gaga going crazy. Oh yeah, she's going crazy, crazy. Money time, oh, go aso, kia kia, go aso, were were, go aso, mo fojú sọ, mo fara sọ. That's like Sunita, that's like Sunita, Sunita. Oh baby, that's like Sunita. However, whenever, money who is in the garden, a sexy fine girl, can I come and see you? No, no, no. Sugar cane no be bamboo, tree cane no be bamboo. I'm a big shovel and I'm cool. No, no, yeah, I'm cool. I see the dance, they go, they dance dirty. I see the wine, they go, my eyes dirty. Plenty chicks, they plenty, they plenty. Oh, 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 oh. Oh, to Jamaica, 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 oh, to Jamaica. The club is going crazy. Go gaga going crazy. Go gaga going crazy. Oh yeah, she's going crazy. The club is going crazy. Go gaga going crazy. Go gaga going crazy. Oh yeah, she's going crazy. I see the dance, they go, they dance dirty. I see the wine, they go, my eyes dirty. Plenty chicks, they plenty, they plenty. Oh, oh. Sugar cane no be bamboo. Tree cane no be bamboo. I'm a big shovel and I'm cool. No, no, yeah, I'm cool. I see the dance, they go, they dance dirty. I see the wine, they go, my eyes dirty. Plenty chicks, they plenty, they plenty. Oh, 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 oh. Oh, to Jamaica, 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 oh, to Jamaica. The club is going crazy. Go gaga going crazy. Go gaga going crazy. Oh yeah, she's going crazy, crazy. Money time, oh, go aso, kia kia, go aso, were were, go aso, mo fojú sọ, mo fara sọ. That's like Sunita, that's like Sunita, Sunita. Oh baby, that's like Sunita. However, whenever, money who is in the garden, a sexy fine girl, can I come and see you? No, no, no. Sugar cane no be bamboo, tree cane no be bamboo. I'm a big shovel and I'm cool. No, no, yeah, I'm cool. I see the dance, they go, they dance dirty. I see the wine, however. Who is in the garden? A sexy fine girl, can I come and see you? No, no, no. Sugar cane no be bamboo, tree cane no be bamboo. I'm a big shovel and I'm cool. No, no, yeah, I'm cool. I see the dance, they go, they dance dirty. I see the wine, they go, my eyes dirty. Plenty chicks, they plenty, they plenty. Oh, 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 oh. Oh, to Jamaica, oh, to Jamaica, oh, to Jamaica, oh, to Jamaica, oh, to Jamaica.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, daddy mi ò lè mọ nǹkan kan pẹ́ wo.
Ní àmú ìmàtàbúrò mi nìkan ló kú, ẹjọ́ máa. Wọ́n mọ kankan pé wọ́n parọ́ mọ́ wọn ní ẹjọ́ máa, ẹjọ́.
Ẹ yọ yọ ẹgbẹ́ ní òṣì sọ̀hún jàre. Kí lẹ́ ń sọ tí ò dùn mọ́ yín lẹ́nu náà? Á ọkọ tèmi. Ṣé bí bàbá yín ṣe bí ó ń sanwó fún ní símẹ́ntìrì ibi tó ti ń ṣọ̀kú? Kí ló wò kí ojú ẹ̀ méjì rọ̀gọ̀dọ̀ yẹn? Kí ló wò tó fi lọ́ ń gbaṣọ lára òkú? Ẹ sọ fún mi, ẹ wá ń bẹ̀bẹ̀, ẹ bẹ̀bẹ̀ orí burúkú sí. Ṣé ó lè fi ọ lè ṣerú ẹ̀ fún bàbá yín kó gbarú ẹ̀? Ẹ gbọ́ ibi tó wà yẹn, ibẹ̀ ẹ̀ ìkéré o. Ṣẹ́rí kirikiri ẹ̀wọ̀n tó ju bẹ́ẹ̀ lọ, òun náà máa ju bàbá yín sí. Ibi tó dẹ̀ máa kú sí nìyẹn lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ máa, ọtí náà fi tàn wọ́n máa, ẹ jọ̀ọ́.
Ó tún dùn mọ́ yín lẹ́nu. Ọtí à, wọ́n lè fún bàbá yín ní tọ̀mù kó mú. Wọ́n lè fún ní tọ̀mù kó mú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bàa mi sòṣì ọ̀rọ̀. Tó fi yọ aṣọ lára òkú. Ah! Ibi tó máa jẹrà mọ́ ló wà yẹn.
Ah, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Yes, yes. Ah, láyéláyé kò lè work. Mọ́mísí ló fún yín láyè náà, tí màá mọ́mísí tó fún yín láyè, ẹ̀yin wá láyè wọlé nílé wa. Ṣé yín daddy yín ẹ ló ń sọ símẹ́ntìrì àbí? Daddy tí lọ sí símẹ́ntìrì àbí bẹ́ẹ̀ kọ́, ó wá lọ wú aṣọ òkú daddy tèmi, ó fi wọ́n sílẹ̀ o, tó pé wọ́n fẹ́ lówó, wọn ò lè ní owó kí mo ti fẹ́. Ìdájọ́! Ẹ bọ́ sáà! Ṣáájọ yín ni.
Ẹ pé kí ló ṣẹlẹ̀ àbí? Ẹ̀yin ti jẹ́wọ́ tó ń sin àbí? Ẹ wá ń gapá. Ẹ ti gbà pé àwọn ìdẹ́jọ́ grow ní street. You people don hammer now. Ẹ wá ń ṣe bóyá òun yẹn wá ń fẹ̀gẹ̀. Ẹ ti gbà bóyá ń lọ àbí? Ẹ pé kí ló ṣẹlẹ̀? Ẹ sọ tẹnu ẹ pé kí ló ṣẹlẹ̀ náà? Ẹ.
Oh my God. Joe, but kí ló ń fucking worry yín náà? I mean, kí ló dé tẹ̀ ń ṣe bí ọmọ tálíkà báyìí? Ẹ nà ó gbọ́ nǹkan tí mo sọ, etí ò dùn ẹ nà ó.
Ẹ lẹ́nu ẹ, lẹ́nu ẹ àbí?
Sórí ká ní pẹ́ kì í ṣe ọmọ tálíkà ni. Ìwọ fúnra ara ẹ, ò ní máa ṣe bó ṣe ń ṣe ibi tá ò. Ìwọ náà tún wá wo ìkejì ẹ, ó gbá mọ́tò. Tún wò yẹn náà, ìyẹn náà tún gorí mọ́tò. Ó bẹ̀rẹ̀ sí ní fi bàtà gorí ẹ̀. Tó bá jẹ́ pé àwọn bàbá bàbá yín, I mean àwọn bàbá tó bí bàbá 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 yín, wọ́n bá ṣe nǹkan rere, tó ń fowó ra kẹ̀kẹ́ rí, ẹ máa mọ̀ wípé orí mọ́tò tẹ̀ ń gùn yẹn kò yẹ kẹ́ gorí ẹ̀.
Ẹ lẹ́nu ẹ, lẹ́nu ẹ àbí? Ẹ ó yẹ kó sọ bẹ́ẹ̀, ìwọ ti gbàgbé ìgbà tí mo máa ń yẹn ₦200 tá a fi máa ń play dice. Ó wà ń gapá sí mi. Ẹ ok, ó yá, mo fẹ́ gba 200 mi.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ yé mi, mo ṣẹ̀ rí i pé inú ìṣẹ̀lẹ̀ wà. Kò easy láti kúrò nínú ìṣẹ́jà rẹ̀. O ò sọ̀rọ̀ owó ńlá, I mean kó sọ̀rọ̀ bóyá bíi 2M, ò ń sọ̀rọ̀ 200.
Irọ́ ẹ, 200 mi nísinsìnyí, ẹ ó yá fún, mo fẹ́ gba 200 mi nísinsìnyí nísinyìí 200. Ẹ ó dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe o, ó mọ nǹkan tí mo lè ṣe o.
Hey, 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 first of all, go down low. Ariwo ẹ ó ń di èmi létí.
Má ṣe wẹ̀rẹ̀ fún ẹ o.
Alright guy, tí má sọ fún ẹ pé mo ò lówó tí fẹ́ fún ẹ, kí ló fẹ́ ṣe?
Tí mo fẹ́ ṣe, ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí o, tí mo fẹ́ ṣe àbí?
Alright, mo ò lówó.
Ẹ Ó mọ nǹkan tí mo lè ṣe o.
Mo ò ní 200. Dára mi.
Ìwọ.
Dára mi.
Ẹ mọ reason tí mi ò ṣe get àwọn boys fúnra mi? Tẹ́ ẹ bá gbàgbé, ó ní pé mi ìfẹ́ kan dá mi mọ̀. But why tẹ ṣe wá sọ fáwọn boys tẹ get fúnra yín pé èmi ni mo ní ìdáṣọ yẹn, débi pé one very stupid boy ó kàn wá pariwo ní club lóru àná, ó kàn pariwo, "Èmi ni mo get aṣọ fún yín," èmi kan kìíní kan and all that.
Wọ́n fi ẹnu kọ ọmọdé, ẹsẹ̀ wọn fi kọ. Ọmọ mi tó mọ̀ ń pa ẹ̀, n ò rò pé ó lè máa tò wóróworó káàkiri. Sọ̀rọ̀ mi yé ọ? Mo fẹ́ kó o fọwọ́ nú, kó o ṣe sùúrù, kó o gbọ́rọ̀ mi. Kò sí tọ́jú.
Kì í ṣẹ́yìn lẹ sọ fún anybody, but báwo náà ṣe mọ̀? Mi ò ṣáà fúnra mi lè pe èèyàn jọ kí n máa sọ fún wọn pé ẹ àwọn túrọ̀ làwọn boys tó get aṣọ yẹn, mi ò mọ̀ wọ́n, èyí náà lè mọ̀ wọ́n. So tẹ́ ẹ̀ bá dárúkọ mi fún wọn, bó náà ṣe fẹ́ mọ̀ pé mi ni?
Ẹni tó lè mọ̀ náà ni ọmọ mi, ọ̀ mọ̀ nígbàkúgbà tó bá yá.
Nǹkan kan màá kàn need kẹ́ ẹ ṣe fún mi. Ẹ̀yin kàn jẹ́ mọ̀ just one of them. Tó bá jẹ́ nìkan lẹ mọ̀ nínú wọn, ẹ jẹ́ kémi mọ̀ ẹni yẹn. Ẹni yẹn á lè tọ́ka sáwọn tó kù, because irú àwọn boys yẹn, wọn ò gbọ́dọ̀ bá wa gbélé ayé yìí, or else wọ́n máa fàwọ́ ya. So a ní láti ṣe kíni, a ní láti yanjú wọn ni once and for all.
Wọn lọ́mọ mi ni mo mọ àwọn yòókù. Ọmọ mi tó sì mọ ọba lọ́bẹ̀ẹ́gì ọbẹ̀ èèyàn. Àbọ̀rọ̀ mi ò yọ ni kó ní.
Ẹ rà sà.
Ó dáa bó ṣe wọlé dọ́ ẹ̀. Jọ̀ọ́, kí ló dé tó ń tú àṣírí ọmọkùnrin yìí síta?
Mo wà nínú yàrá ńjọ́ tó fi wà mí bàtà fi jọ ń sọ̀rọ̀, and nígbà tó dẹ̀ ń lọ, mo rí wọn bó ṣe ń lọ sà.
Ẹ̀yin ló wá fa kó máa pariwo ẹ̀ káàkiri pò ń lọ láṣọ?
Mo kàn rí wọn ní club ní alẹ́ àná, mo dẹ̀ kí wọn, èmi dẹ̀ mo dẹ̀ bá tọ̀dọ̀ tèmi lọ ní.
Ọba tiẹ̀ lọ tó ṣe ju kíkí lọ. Bá yẹ pé kí lásán ló kí, kò ní bírú inú tó bí o. Ọmọ awo ní ọ̀kí ló ṣe tó ń hùwà bí ọmọ ògbèrè. Àwé fọwọ́nú ọmọ mi ni. Ṣé o ti gbọ́? Fọwọ́.
Now listen to me. Nǹkan tó ṣe lóru àná yẹn, the next time tó bá tún try nǹkan tó ṣe lóru àná yẹn, I promise you, I will peel your face back of your head.
Káì, kọ́ ọ pa ẹnu ẹ mọ́ sẹ́ẹ̀. Má kọ ẹnu lára mi. Bá tí wọ́n pa ọ̀gbẹ̀rì wọn ẹ̀pọ̀ máa wò bẹ́ẹ̀. Òtítọ́, má bínú, má lọ.
Ẹ má bínú sà.
I promise.
Ẹ má bínú sà. Ẹ má bínú sà.
Bàtà pa ọ̀gbẹ̀rì wọn ẹ̀pọ̀ máa wò bẹ́ẹ̀ o. Owó ọ̀gbẹ̀rì ìwà tó wọ̀ dá o. Ní pẹ̀lú èpè ní kò lè jíjà ní pọ̀ rẹ̀.
Mo kọ̀ kí wọn ní club, mo dẹ̀ bá tèmi lọ ni, mi ò wá mọ bí. Má bínú sà.
Bẹ́ẹ̀ bá
Ẹ má bínú sà.
Bẹ́ẹ̀ mọ́.
Mo ti bọ́ sá, má bínú.
Ẹ̀yin guys, ṣé ká má parọ́ fúnra wa, ilẹ̀ ti fẹ́ rọ̀. Nǹkan burúkú tó dẹ̀ tó láyé yóò sì kéèyàn ní owó kó má ní mọ́. Ah, nǹkan burúkú ni o. So lójú mi ń sìn ṣe lọ́rọ̀ wá dàbí owó ṣùkùṣùkù dáwáíwáí, bó ṣe wá náà ló ṣe fẹ́ sáré lọlẹ̀. Ọlọ́run.
Ṣé mo tó fọ́ ni? Ṣé bí tí máa ń pariwo ń gbà yẹn, ẹ máa lẹ ọ̀rọ̀ mi pọ̀ àbí wàhálà mi pọ̀ jù? Ṣé mi sọ fún yín, owó ò pẹ́ nà, àfi téèyàn bá ná lóko. Bàtà ti gba owó, tá ti gba ₦12.5 million ẹnì kọ̀ọ̀kan gbẹ́lú àti pẹ́ mọ́. Ẹ jẹ́ ká invest owó yìí, ká ṣe kinní kan, ká wálẹ̀ kan, ká ra ẹ jẹ́ àṣe kinní kan. Máa wọrí àòkó tí ì tán, a máa tún láṣọ, a máa rí kinní kan. Ṣùtọ́nsìn ṣùtọ́nsìn, owó ti ń tán, owó ti ń tán àbí?
Kí ni nǹkan tí a lè ṣe kí igi tó dákẹ́yẹ tó fò, ẹyẹ àwọn ọmọ yẹn kó tó fẹ́? Ẹ ṣàánú mi, ẹjọ́ tó lọ bí tèmi ti wá mọ́tò dé, mi lè fẹsẹ̀ rìn débẹ̀. Ẹjọ́, ẹjọ́ tó lọ lọ́hùn.
Tí wọ́n á lè sọ gbà yẹn, ẹ jẹ́ ká invest, ẹ jẹ́ ká invest, ah, máa wọrí jàre kinní kan. Ṣùtọ́nsìn, ṣé mi sọ náà sìn yìí, kò sí báyìí fẹ́ rówó sìn àti gba owó ₦12.5 million àti nánà kùnà.
Ká lọ club, ká kóbìnrin ṣe ṣìnà, mọtí, àṣejù yẹn lọ. Láti wà láti gbowó yìí, ṣé anybody ni wá délé? No. Àti ìrántí àwọn òbí wa. Ṣe la gba hotel, a gba suite, à ń náwó bí ẹlẹ́dà, àdẹ̀mọ iye tá à ń san bí per night. Kó wá jẹ́ pé owó tá à ń san ní hòtẹ́ẹ̀lì gan lálálẹ́, ká fi lọ ralẹ̀, ká máa fi kọ́lé àti gbélé mi kan táwa ti kọ̀ tán.
Àwọn ọ̀tá lè kó káàkiri gbogbo àwọn ladies yìí, igi dá ẹyẹ fò ní wọn. Tí a bá lówó mọ́lé ni, ẹ̀yin jẹ́ ká kọ́ àwọn ọmọ yẹn lọ́la pé ẹ máa bá wa níbi tá a ti máa ṣe fàájì. Ẹ kàn rí pé àwọn ọmọ yẹn ò ní dá wa ní rí wọn mọ́ ni, à ní rí wọn mọ́.
Ẹ mọ̀ nǹkan tí mo ṣe ń báyìí sọ. Man tí ó ra aṣọ òkú bàbá small yẹn kan.
Ó wà náà, ó wà.
Ó ṣì wà.
Ó wà náà, yes now.
Fine. Ìjà ṣe kínní kan. Ká lọ arrange aṣọ òkú mi fún.
Wàá gba ìjọ o. Ṣé ọ̀rá mi? Oh my God. Ṣé ká má parọ́? Ṣé ká má parọ́? Nice one. A tún ti lówó.
Ay, farabalẹ̀ jàre. So ti gbàgbé stress ta pass through the other time ta lọ mú the other aṣọ ta mú ni. And o dẹ̀ tí wàá gbàgbé pé òkú tí ò báyìí ti lò tó 7 days nínú ilẹ̀, a ní ìdáṣọ ẹ̀.
Oh, guy, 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 guy. Ìyẹn ò ń ṣe problem now. Ìyẹn ò ń ṣe problem, for God's sake. A kàn need láti jára wa náà ní, ẹ understand? Ẹ jẹ́ ká ronú bí ẹni tó ti lówó, ẹ má tún jẹ́ ká ronú bí olòṣì. The only thing tá need láti ṣe ń sìn ni pé ẹ má jẹ́ ká lọ sí burial ground tá lò tẹ́lẹ̀. No, fuck up lè wà. Yes. So ẹ jẹ́ ká, nǹkan tá a máa ṣe ń sìn ni pé ẹ jẹ́ ká wọlé sí burial ground mi. A máa bá ọlọ́dẹ yẹn sọ̀rọ̀ ní, a máa bá ta one on one. Èló ló fẹ́ gbà? Ọlọ́dẹ tá a bá ti bá sọ̀rọ̀ ń sìn, ó máa já wa, àwa náà máa já. Nǹkan báyìí la fẹ́ ṣe gangan. So by the time tó máa gbókùú wọlé straight, tó máa fún wa lọ́wọ́. Tó bá dẹ̀ ti ro ọwọ́ kan la máa gbá aṣọ àtúnlówó náà nìyẹn. Guy, forget. We don make am again, honestly. A tún ti lówó.
Ay. Bí ló fẹ́ rí ọlọ́dẹ tó máa cooperate pẹ̀lú yín pé kẹ́ wá máa wú burial ground?
Gba ìbéèrè bàbá bàbá ìlú lórí ìlú. Ok, ok. Jẹ́ kí n tún jẹ sórí. Tí wọ́n máa fún ọlọ́dẹ yẹn bóyá bíi 500K. Gbàgbé òṣì. Ó gbọ́, gbàgbé òṣì. Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ah, ay Bob. Hey. Wait. Ṣọlá àwọn ọlọ́dẹ yẹn kọ́kọ́ fúnra wọn. Nọ́ọ̀rì. Èló ni salary ẹ̀? With just 20K, gbàgbé òṣì.
Lọ́wọ́ kan.
A máa kó àwọn aṣọ òkú.
Kọ́dà tó bá fẹ́ ṣe Ẹ jẹ́ ká kó.
Aṣọ òkú. Tó ní years lẹ́yìn.
Báyìí máa ní ìdí àmàlọ́ máa ń.
Sọ ẹ sọ pé máa rí ọdẹ tó máa cooperate báyìí sí.
Àwọn igi ò dámọ̀ ẹ̀yẹ o. Gbàgbé ẹ̀. Àwọn talent ọmọ ẹgbẹ́ wọlé ṣá. Ó lè ṣe mí kí tẹ́ lu ẹ̀ka abẹ́ méjì lórí ẹ̀.
Wọ́n ń di ẹ̀ ní. Fẹ́ bá òkú sùn. Ah, ó dà pé wà òkè. Ó dà pé ọ̀rẹ́ ẹ́.
Àló wà òkè.
Wà kékeré.
Nǹkan ò ṣe é. Nǹkan ò ṣe é. Ọmọ ọlọ́mọ ojúbọ̀rọ̀ kọ́ nìyẹn ṣe gbáyé, bóyá ó ní tó fẹ́ fi ṣe ni.
Aláìní, aláìní. Eléyìí ò fi ṣe nǹkan kan, wọ́n ń di gangan ni. Ó kàn ojú ẹ̀ ràn mọ́ nǹkan tó rí ń sìn ló wò pé kóun sáré ṣe nǹkan tí ò yẹ kó ṣe.
Yín náà dáa. Ara ẹ̀ náà lára ẹ̀. Nígbà tí mo wà ní mọ́ṣúárì tí mo ti ń ṣiṣẹ́ lọ́hùn, kó tó di pé wọ́n transfer mi wá síbí, àwọn ọmọge ọ̀sọ́rọ̀ adélébọ̀, wọ́n bá ti gbé wọn dé lójúmọmọ báyìí. Tó bá di pé ilẹ̀ ṣú tán tó dáàdì tí gbogbo èèyàn lọ tán tílẹ̀ polú frí, èmi gan-an, èyí náà, mo máa ń nà kárí, mo máa ń nà gorí wọn.
Àlàyé. Ẹ ṣe kí ni? Ẹ̀ ń bòkú ní nǹkan gan pọ̀.
Àìmọye.
Ẹ má fara lẹ̀ o.
Nǹkan ò ṣe mí. Nǹkan ò ṣe mí. Láwọn ọmọ tó jẹ́ pé nígbà tí wọ́n wà lójú ayé wọn, tí wọ́n bá kun ojú tí wọ́n kun etí báyìí, bí n bá bá wọn sọ̀rọ̀ pé mo fẹ́ fẹ́, wọ́n yẹ̀yẹ́ mi ni. Ṣùgbọ́n bí wọ́n bá kú tán, tó ti pé wọn lè gbápá mọ́, wọn lè gbẹ́sẹ̀ mọ́. Èmi gan fúnra lára mi, èmi gan wọ́n yẹ̀yẹ́ wọn, wọ́n wà tẹ́ wọn lẹ̀ láì, wọ́n máa gbà wọn láì. Àìmọye òkú tí àwa ti bá sùn.
Guy.
Ẹ wá, ẹ ẹ ẹ ẹ ẹ ẹ Níbo?
O ti gbowó.
Níbo? Níbo? Ẹ ní. Ẹ ní lọ́wọ́.
Ǹlẹ́ Fẹ́mi?
Yes sir.
Ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n wà dáadáa.
Kójọ́ mẹ́ta.
Yes sir. Àwọn ọ̀rẹ́ mi ti get aṣọ mi.
Aṣọ kí ni?
Ó ń gbóná fẹ̀lifẹ̀li ni o. Láti mọ́ṣúárì lọ́wọ́ ọ̀rẹ́ mi ti sin òkú yẹn bí bẹ̀rẹ̀ agbára tó ti bẹ̀rẹ̀ gangan. Bọ́mọ tó dẹ̀ ṣe ọmọ tó lóògùn bọ́ ṣe yí padà. Immediately lọ ṣe kí ni? Lọ wó òkúta ìtọ́ máa ṣọ wa. Ẹ wò.
Ká tó lè nílò rẹ̀ báyìí. Àárọ̀ ọdún 2 sísìn. Kò wúlò fún mi ní ìsìn. Kó dá padà.
Ṣùgbọ́n bàbá, tí n bá gbé e fún yín, ẹ tẹ́ organize owó látọwọ́ kí lórúkọ ọ̀gbẹ́ni tibí yẹn. Àá dẹ̀ gbé fún àwọn boys. Tó bá dẹ̀ ti dìgbà tó bá nílò aṣọ náà, ẹ sì gbaṣọ náà fún.
Nígbà tá àti rẹ ni tó fẹ́ lò ní ìsìn, àní ò wúlò. Kí lè ọba ń kíyà rẹ o.
Ẹ ṣé gan bàbá. Ọlọ́run sá.
Ó lọ. Aṣọ daṣọ ọdún tí mo rà kọ́. Ẹ̀yin ọmọ yìí fẹ́ dàgbà.
Mi kì í láì kókó máa dá wàhálà lẹ̀ láàrin ọkọ àti ìyàwó, ẹ̀gbọ́n sábúrò, I mean bàbá àti ìyá. No, it kò make sense. Kékeré lówó àbáláyé a máa filẹ̀ lọ́nà ni. Ṣé you understand? Àwọn ká ní kò ṣe pé bóyá bí àwọn kinní yẹn ò ṣe lọ smoothly ni. You understand? Kò yẹ kó jẹ́ pé owó tó ń béèrè yẹn la máa ti torí ẹ̀ máa exchange words. No, no. But ó ní owó kan tí mo expect. Owó yẹn máa wọlé láàrin ẹni sọ́la, mo máa mọ ọjọ́ tó yẹn máa wọlé. Ọmọ wa promise ẹ pé tó yẹn bá fi lè wọlé, ah God, mi lè fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ náà ni, bó jẹ́ kí n bẹ̀ kí n sọ, ṣe you understand? Sórí mo ní plan. Mo ń wò pé tó yẹn bá ti dé, mo fẹ́ kó kúrò nílùú yìí, máa lọ UK. Sórí láàrin oṣù kan tí n bá fẹ́ rí àbọ̀sẹ̀ 2, máa kàn ṣeré wá. Tí bá lè ti bá ẹ ṣeré, máa tún padà. Yes, mo fẹ́ kó kàn máa lọ sí UK. Wọ́n máa ṣe fàájì ẹ̀ ń bẹ̀. Ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tí n bá ti fẹ́ rí ẹ máa wá. So torí gbogbo àwọn ọkùnrin tó máa ń fẹ́ wò pé ah, sísí ìmọ̀lá ìkẹ́, wọ́n ní rí ẹ mọ́. Wọ́n kàn máa yọ nǹkan mi ni, wọ́n náà wo skin ẹ̀ tó bá máa dé o ti dòyìnbó nìyẹn straight gbà.
Are you sure?
Ọlọ́run náà mo ní Mo ṣe máa.
Mo ń tàn mí.
Ẹ enjoy, má bínú jọ. Jẹ́ kí n sáré rọ̀rẹ́ mi, wọ́n máa lọ nu room mi.
Ṣé kò sí kọ́?
Àtọ̀.
Wà okay.
Yes. Àgbà yìí. Àgbà yìí. Ó ṣe. FM, Fẹ́mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni nǹkan tó wà lọ́wọ́ yìí?
Bàbá ní kò wúlò fún ọmọ.
Bàbá wo?
Ṣé o ní nǹkan tí mo ń bá ẹ sọ yìí? This thing is very very simple. Wọ́n ní aṣọ yìí kò wúlò fún àwọn ọmọ. Simple.
Ọ̀npẹ́ làwọn onídẹ̀mọ̀. Ṣọ̀npẹ́ sick ni? Ṣé nǹkan ṣọ̀npẹ́ ẹ̀ ni? Ọ̀npẹ́ ṣe máa sọ pé àwọn onídẹ̀mọ̀. Ṣé wọn mọ̀ tí àwọn fa àwọn ọmọ pé aṣọ. Ó ti jẹ́ kí n máa pariwo. Ó ti jẹ́ kí n máa pariwo náà.
Wọ́n ló ń lá ọ̀dẹ̀ náà. Ṣé wọ́n kọ́ ló ń lá ọ̀dẹ̀ ni?
Báwo ló ṣe máa sọ pé wọn lè ṣe òwò ò lè sọ fún wọn gbogbo pé kò sí nǹkan kan tá a gbójúlé mọ́ ju pé nǹkan tá a fẹ́ fi ṣe wọn gbogbo lélẹ̀ lọ́gbé fún ọkọ̀ fún alówó náà.
Nǹkan tí mo sọ yóò yé ẹ ni.
Ó ti ń pariwo náà.
Wọ́n ló ń loud kíní yìí náà.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, má fariwo ṣe wọ́n sí. Kò sí wọ́n. Ó ti jẹ́ kí n máa pariwo. Ó ti jẹ́ kí n máa pariwo náà.
Wọ́n ló ń loud ẹ̀ náà. Ṣé wọ́n kọ́ ló ń loud ẹ̀ ni?
Báwo ló ṣe máa sọ pé wọn lè ṣe òwò ò lè sọ fún wọn gbogbo pé kò sí nǹkan kan tá a gbójúlé mọ́ ju pé nǹkan tá a fẹ́ fi ṣe wọn gbogbo lélẹ̀ lọ́gbé fún ọkọ̀ fún alówó náà.
Nǹkan tí mo sọ yóò yé ẹ ni.
Ó ti ń pariwo náà.
Wọ́n ló ń loud kíní yìí náà.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, má fariwo ṣe wọ́n sí. Kò sí
Wá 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 wá. Kí ni kí wá fi lè ṣe?
Kí ni?
Aṣọ yìí of course. Kí ni kí fi ṣe?
Ẹ kò sick. Jẹ́ kí n sọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí fún ẹ. Mú aṣọ owó ẹ yìí lọ gbé fún télọ̀.
Jẹ́ kán bẹ fi ránṣọ ọdún. Tó bá rán aṣọ ọdún fún ẹ, tó bá ṣì kù, jẹ́ kán rán fàbúrò ẹ. Tó bá sì tún kù, ẹ kú ẹ tán sọ fún ẹ páwọn onídẹ̀mọ̀, jẹ́ káwọn náà rán gbogbo yín ẹ̀jọ̀ rán aṣọ òkú ẹ rán.
Aṣọ òbóra ẹni o. Aṣọ òbóra ẹni kò tètè padà wá gbà mí báyìí. Can you imagine?
Ìyá Délé, ibo ni àwọn ọlọ́pàá bá ìwádìí dé lórí ọ̀rọ̀ ọdẹ yẹn?
Ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ẹ̀. But the only thing tí bàbá ọlọ́dọ̀ yẹn kàn sọ ni pé òun mọ kọ́kọ́ ń pẹ́ o, òun mọ kọ́kọ́ ń pẹ́ o.
Bẹ́ẹ̀ ṣé ó possible kí ọlọ́dẹ yẹn mọ̀ nípa bí wọ́n ṣe gbaṣọ lára òkú ẹ̀gbọ́n mi, kó dẹ̀ tún wájú òun ló máa lọ report ara ẹ̀ ní police station?
Ọ̀nkú ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ báyìí, ẹ̀yin kan sọ̀rọ̀ bí ọmọ àná. Ah, ó ń ṣe dáadáa. Ṣé bí ó kàn fi yẹn ṣe cover up kó máa lè má suspect ẹ̀ ni.
Ok, kí ló cost ẹ̀ láti gbaṣọ lára òkú kó dẹ̀ tún gbẹ́lẹ̀ kan sí òkú yẹn padà, kó dẹ̀ sẹ́ni tó máa mọ̀?
Kò tiẹ̀ yé mi.
Well, advice tèmi ni pé lóòótọ́ kò sẹ́ni tí ikú ẹ̀gbọ́n mi ò dùn, ẹni tó lọ láìtọ́jọ́. Ṣùgbọ́n tá a bá ní ká máa wò ó, òkú tó ti kú tá a ti sin tipẹ́ tó tún wá di nǹkan tó tún wá wú jáde tó máa ń ṣèwádìí lórí ẹ̀. Ìyá Délé, ẹ jẹ́ kí ẹ̀gbọ́n mi ò padà sí ká ilẹ̀ kó lọ sinmi. Ìbànújẹ́ yìí ẹ jẹ́ kó dópin. Ẹ jẹ́ kán release ọlọ́dẹ yẹn.
Bá mi, bá mi, tẹ bá rí ìgbà tí a lọ sí ilé àwọn olókùdé yìí tá a lọ bẹ̀ wọ́n, tẹ bá rí bó ṣe sọ̀rọ̀ sí wa, wọ́n lé àwọn ọmọ ìran kíran, àwọn ọmọ tí bàbá wa fẹ́ ṣoògùn owó, wọ́n ní wọ́n fẹ́ gápá ni o, wọ́n ní wọ́n fẹ́ gá ọrùn ni o. Ah ah, bá mi, ẹ wò, ọ̀rọ̀ yìí jọ gàtẹ́, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì rìn gàtẹ́ gàtẹ́, kò yé mi. Ta ló mọ̀ bóyá ẹ̀yin náà fẹ́ dọ́gbọ́n sí ni?
Ọ̀rọ̀ náà bílí ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí ni. Ẹ̀dúró ẹ̀dúró ẹ̀dúró, nǹkan ń ṣe ọ nìyẹn. Òkú tí mo ti sọ ni kí n tó bí mo ti sọ òkú yìí. Èèyàn rẹ lẹ́rọ pé sọ́kù èmi náà gbádùn dé gbogbo eléyìí, èèyàn ní sòkù ni kí wọ́n fa àlàyé lẹ̀ tí wọ́n sọ mọ̀ sókù. Ẹ̀ wá gbọ́ná níjọ́ tí mo ti ń sòkù kápẹ́ mo fẹ́ sóògùn owó náà, ṣé ẹ̀tọ́ mi ò lè rí mú òkú? Òkú mi bẹ́ẹ̀ tí wọ́n sin hó báyìí sọ pé èmi ní pé ẹgbà sọ́nà àwọn aṣọ mi pé ẹgbà ìfisìn ẹ̀bí ò láti rí káwá tó sòkú tí wọ́n sin lójú mi tí wọ́n tún daṣọ bò ń wà lórí wú lẹ́yìn ń gbaṣọ lára rẹ̀. Kí ló fẹ́ gbà mí láàyè náà? Ẹ dákun, kí n mú òkú, kí n wú, kí n sì lo tí bá fẹ́ lò lára, kí n dá padà bẹ́ẹ̀ síkè náà fakati ìṣẹ́jú mélòó yẹn fi mú pé pẹ́pẹ́ lẹ́yìn mọ́.
Bá mi, àmọ́ èèyàn mélòó ló fẹ́ gbọ́rọ̀ ọ̀rùn tẹ́ sọ yìí tó fẹ́ gbà wá gbọ́? Mo ní ìgbà wo ni wọ́n wọ burial ground, ìgbà wo ni wọ́n wókù jáde, ìgbà wo ni wọ́n gbaṣọ lára ẹ̀ tẹ́ ẹ̀ fi mọ ibo lẹ́wà? Ẹ̀yin náà ẹ̀wù nǹkan bá mi, ọ̀rọ̀ yìí tójú sú ni ó, ẹ wò, kò yé mi ó bá mi.
Gbẹ́dọ̀ sọ́n jáde, gbẹ́dọ̀ sọ́n jáde. Bí wọ́n bá ń la àkàyè ni ṣé bẹ́ẹ̀ fúnra ara mi lè mi fẹ́ ṣe ara mi lọ rè báwọn ọlọ́pàá pé tó wọ́n ti wú òkú, wọ́n tasọ̀ dára rẹ̀ o. Ẹ́ wọ́n á sọ kàtàkàtà lẹ́nu, ọ̀sọ̀ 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 tí ò ń bọ́ pọlọlọ́.
Bá mi.
Ọmọ mi.
Ta la fẹ́ rojọ́ ìfun tí wọ́n fi wọ burial ground, títí tó ń fi lọ wókù, títí tó ń fi gbaṣọ lára ẹ̀ tẹ́ ẹ̀ fi mọ̀? Ah, bá mi, kò yé mi.
Ọ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ làákàyè ní ìsìn ni mo ṣe gbà pọ̀ ń sọ̀rọ̀ ọlọ́pọlọ ni. Ìyún àdánwò ló jẹ́ fún mi. Sóòótọ́ dé, èmi mo bí yín, ẹ jẹ́ n sọ bí mo ń lọ fún yín. Ọtí ibú ni ẹ gbédè ọmọ lálàsì ní bá gbédè ọtí èbó ni ní máa mú ní ṣe yẹn ní ṣe yẹn lọ́pọ̀ ẹnu yín ní ẹnu yín ní kọ́lọ́ mọ́ jẹnu ẹkú ẹnu àgbègbè ẹnu jẹdu ẹnu jẹjẹ kí n mọ̀ gan kí n má mẹ́nu wáyé ó pè mí ẹnu mo mú wáyé ni mo kó bára mi o.
Ìmí ni ò ní ṣe mọ eléyìí ti ṣe.
Ẹnu mi àgbẹ̀ tó bá yẹ pé tàkà mi ni ọlọ́tí ọ̀tà mọ́ tí wọ́n bàjẹ́ wọn ọ̀tà mọ́ níbi tá a bá dé yìí tó mú tí mọ́ ti ń kú.
Bá mi, gbogbo ìtẹ́yìn sọ ìkọ́ ló kàn o. Bí ìyá yóò ṣe ní jẹ wá gbé gangan ni kẹ́ ẹ jẹ́ àṣe.
Bí ìyá ò ṣe ní jẹ́ àgbé ìdíyà ọ sọ̀rọ̀ ọlọ́gbọ́n, mo rí i pé làákàyè ń bẹnu tiẹ̀ dáadáa. Ìyá ò sì ní jẹ́ àgbé. Ẹ mọ bàbá tẹ́ ẹ ní.
Bẹ́ẹ̀ ni.
Ìrònú mọ̀sọ̀tọ̀tọ̀ o tí mo sì ní nǹkan lọ tí mo ní mo jìyà lọ. Èyí fi gbogbo ayé lé oyin lé, èyí bá ní oyin lé yóò ní wọlé gbẹ kan ni nítorí náà tí ó béèrè pé wọ́dà ẹ ìwọ sọ̀rọ̀ làákàyè ọjọ́ mi èmi lọ́jọ́ mọ̀dá ń tọ̀dá mọ̀dá ń tọ̀dá mọ̀dá ń tọ̀dá. Bàbá yín bọ̀, bàbá yín bọ̀.
Lọ́gùn lẹ́kọ̀ọ́ jẹ́rìí ẹ̀ níbo wọ́n ò dà mọ̀ àwọn olórí ibú.
Mọ̀ pé bàbá.
Adìyẹ bá dànù lóògùn ni wọ́n á sì fọ́ lẹ́yìn. Èèyàn lásán lẹ rò pé sọ́bẹ̀rì. Èmi fi ilé lẹ̀ mọ́ fún àwọn èèyàn gidi lẹ̀ lórí máa ń sọ àwọn òkú. Èyí tó wá máa ti ara àwọn òkú ọ̀hún náà wá jìyà. Èyí olùsí ọmọ tí ò níran yìí. Kí ni ìgbẹ́jú báyìí? Àbúrò yẹn mi ò fẹ́ gbàbọ̀dé. Ẹ̀rọ lè pa. Ọ̀nà wo lórí yóò fi ní gbàbọ̀dé orí tiẹ̀ ti gbà náà. Ṣé ní má gbàbọ̀dé? Ẹ mọ nǹkan kan. Sí ọ̀gọ̀dọ̀ kókó lẹ̀ fọ́. Ẹ mọ nǹkan kan. Lórí ẹ̀ dà mọ̀ bí ìdá. Eré lẹ pè. Ẹ dà mọ̀. Ata òbójú rẹ̀. Kò máa mọ̀ ṣe kèké sọ̀rọ̀ ọ̀run. Ẹ mọ̀ mi. Lónìí ẹ mọ̀ pé kàgbákò. Ẹ já ṣe bí ti ṣe kó di bí ti wí. Akọ́ládé ọmọ Asáolú o. Ẹni tí ó bá dẹ́mi kò yẹ kó gbẹ̀mí o. Ẹ ń bá daṣọ fẹ́ kọ́ ní gbaṣọ lára ẹ̀ kọ́. Àwọn tí wọ́n gbaṣọ lára rẹ̀, àwọn kọ́ ni wọ́n daṣọ fún ọ o. Wá gbéra báyìí, kọ́ sáré tètè kọ́ wá mú ọ sọ́dọ̀. Gbogbo tí wọ́n gbaṣọ lára rẹ̀ tí wọ́n sọ́dọ̀ ń hòhò, tí wọ́n ní hòhò lọ padà, tí wọ́n wá fìyà jẹ mí nídìí ẹ̀ṣẹ̀ àìmọ̀. Asáolú o, Akọ́ládé o, wá gbéra báyìí. Ṣé wọ́n bọ̀ yẹn sójú? Ṣé wọ́n ní ìbárìbá? Ṣé wọ́n bàṣàbàṣà ní kíákíá, ní wéréwéré? Gbogbo ẹ̀ tó gbaṣọ lára rẹ̀ pátá, má jẹ́ wọn lójú oorun o, wá mú ọ sọ́dọ̀ ara rẹ̀. Káriwo ẹkún gé inú ilé wọn. Bẹ́ẹ̀ ni kò rí. Akọ́ládé ọmọ Asáolú o. Ṣé wọ́n bàṣàbàṣà? Ọmọ àgbákò.
Anything you want, just you just mention. Torí ilẹ̀ tí mo rà fún ẹ, it is just too small. Ṣe understand? Ó kàn ní àwọn steps kankan náà láti take. Ṣe get nǹkan tí mo sọ fún ẹ? Ìwọ ló jẹ́ n fẹ́ ṣe ọkàn ẹ lára sọ.
FM, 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 bá mi sọ̀rọ̀, kí ló tẹ̀ ṣe báyìí fún mi? FM, FM, ẹ gbà mí o.
Owó tá a san sílẹ̀ sí hòtẹ́ẹ̀lì ó kù one week kó expire. Tó bá wá expire tán nísìn, ṣé room tá à ń lò tẹ́lẹ̀ yẹn la fẹ́ padà sí báyìí? Kí la fẹ́ ṣe báyìí, Ọlọ́run? Kò lè ṣẹlẹ̀. Kàkà kéku má jẹ sèsé, àfi ṣàwàdànù. Tó bá kan wípé kí n padà sípò àná, màá yà wá nǹkan ṣe sọ́rọ̀ ara mi ni. Àwọn olórí burúkú tí mo bá tò pọ̀, tá a wá mú odidi ₦50 million tá a rí nǹkan rí ṣe nú ẹ̀, tí kì bá ṣe tiwọn ni, tèmi náà wá ń pẹ̀lú ọ̀bọ wọn jẹ́ kó. Mo gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i.
Ayọ̀! Ló ṣe? Ayọ̀! Ló ṣe náà? Sọ̀rọ̀ náà Ayọ̀! Ayọ̀, ló ṣe? Ayọ̀! Kí ló ṣe? Ayọ̀! Mi ní ìkọ̀kọ̀ Ayọ̀ náà! Sọ̀rọ̀ náà! Kí mi ní ìkọ̀kọ̀ náà? Kí ló ṣe náà? Ayọ̀! Mi ní ẹni tí náà sọ̀rọ̀! Sọ̀rọ̀ Ayọ̀! Ayọ̀! Ayọ̀!
Tí bàbá ẹ̀ ṣaláìsí, ṣé kò wá ẹ kò change for good ni? Instead of that, we want worst sí ní every blessed day. Kí ni màá ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí? Kí ni màá ṣe sọ̀rọ̀ ẹ̀, Délé? Kó o tiẹ̀ sùn, kó tàkàkà, kó rorí ẹ̀, kó mọ ibi tí ìgbésí ayé ẹ̀ yìí lọ. Délé, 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 Délé.
Bá pọ̀gbẹ̀rì wọ́n ẹ pawó bẹ́ẹ̀ padà lẹ́yìn mi. Ẹnìkan fomi gbóná bọ́ kó wọn efomi ajó pápọ̀ ìsà ọdẹ tó bá kò kùsù kó kùsù mi ni mo ní kó padà, kó padà. Arọ̀wọ́ kẹ̀ wẹ̀yìn o ti lékè ní ojú oró ní lékè omi òsì bàtà ní lékè òjò ẹbọ ní pẹlẹbọ àṣà ní parásàsì bókìtì ọ̀kan bá jí orí ara ẹ̀ ní jìn sí padà. Ẹgbẹ́ ajá ní gbó lajá ní òkú ọ̀tá.
Ẹ kú kalẹ̀. Lẹ́yìn Délé. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Délé, yájú kó wò mí dáadáa, ojúkòrò kan ò ní pojúkòrò kẹjẹ o. Ìbéèrè kan ìdá nǹkan ni. Sọ̀ǹdọ́ gbogbo tí n bá
Ẹ máa ń ra bàbá.
Gbogbo tí n bá ti ń bí ọ nìkan ọmọ ìdá lóhùn. Délé, Délé, aṣọ ara òkú wo lẹ gbà?
Aṣọ bíi ti báwo?
Ìsáfẹ̀mí rẹ̀ lẹ̀, oríta ibi tá a wà báyìí, jọ́ńṣẹ̀ tá a wà yìí ọ gbọ́dọ̀ jẹ́wọ́ ni. Dá lóhùn.
Òkú daddy mi.
Délé, Délé, Délé.
Délé, ah! Àṣé ló gba aṣọ lára òkú ẹ̀gbọ́n mi tó dẹ̀ dá wàhálà lẹ̀ látijọ́ yìí? Ah! Délé, ọmọ àlè ni ẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ṣe rí ẹ̀yin fọ́mìlì rẹ̀ ọjọ́. Ẹ kú kalẹ̀. Lẹ́yìn Délé. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Délé, yájú kó wò mí dáadáa, ojúkòrò kan ò ní pojúkòrò kẹjẹ o. Ìbéèrè kan ìdá nǹkan ni. Sọ̀ǹdọ́ gbogbo tí n bá
Ẹ máa ń ra bàbá.
Gbogbo tí n bá ti ń bí ọ nìkan ọmọ ìdá lóhùn. Délé, Délé, aṣọ ara òkú wo lẹ gbà?
Aṣọ bíi ti báwo?
Ìsáfẹ̀mí rẹ̀ lẹ̀, oríta ibi tá a wà báyìí, jọ́ńṣẹ̀ tá a wà yìí ọ gbọ́dọ̀ jẹ́wọ́ ni. Dá lóhùn.
Òkú daddy mi.
Délé, Délé, Délé.
Délé, ah! Àṣé ló gba aṣọ lára òkú ẹ̀gbọ́n mi tó dẹ̀ dá wàhálà lẹ̀ látijọ́ yìí? Ah! Délé, ọmọ àlè ni ẹ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ṣe rí ẹ̀yin fọ́mìlì rẹ̀ ọjọ́ máa lè kọjọ́ máa lè, ẹ jẹ́ ká yanjú ètí bẹ́ẹ̀ lẹ́nu. Ẹ aṣọ òkú ètò ọgbà lára bàbá rẹ̀, ẹ sì kí lè rán ni àbí bùbá àbí bọ́lẹ̀ fi sí gan pa.
Èmi àtàwọn ọ̀rẹ́ mi ta fún bàbá kan.
Ìwà tó rẹ̀ ẹ ta fún bàbá kan.
Ẹ ta fún bàbá kan. Ẹ bàbá wo?
Bàbá Fádípẹ̀.
Fádípẹ̀. Ẹ ṣé kìí ṣe Fádípẹ̀ Awósọ̀gbọ́n?
Tèmi bá mi. Bàbá, mo mìíràn ẹ ṣàánú mi. Ojúkọ ẹ̀kọ́ ojúkọ ẹ̀kọ́ ẹ ṣàánú mi.
Délé.
Ọwọ́ mi ò.
Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Orí pọ́n ti jáde àgbẹ̀lẹ̀ rẹ̀ lórí báyìí. Ẹ wò ó kù bí ó kù sí àwọ̀ eégún ayé ni, ó kù bí ó kù sí àwọ̀ òòṣà lóde ọ̀run. Wọ́n lẹ́lẹ́yọ́rọ́ jìnnà kí n tó bá di ẹ̀rẹ́ wí. Kàkà kíyàwó ọ wà gbéra báyìí, ọ bá ń lọ lé Fádípẹ̀ Awósọgbọ́n. Ó ní mo fìyà bẹ́ẹ̀, mo fi múlẹ̀ bẹ́ẹ̀, mo fajíbọ́lọ̀ gbódùn ọ̀rà mi bẹ́ẹ̀ pé aṣọ òkú tí àwọn ọmọdé kan wá tà fún gbogbo ìyówù tí ọba gbà, ẹ̀mí tó ti lọ lórí aṣọ náà kọ́ onímọ̀ ló ti pọ̀. Ọlẹ́mi Ọlábọ́sídé tó lẹ́dàn òwúrọ̀ mo ní kó fi aṣọ náà kó fi rán ọ sí mi.
Ó bùṣe tán.
Bàbá, ẹ má wò mí ràn ó délé ojú tó tó yìí láyé mi. Mo wọ ọkùnrin àti mo lè sọ fún ẹ lójoojúmọ́ délé.
Ẹ mùsùlùmí tó bá ti gbàdé àbùṣe ti bùṣe ẹ gbọ́.
Mi ò gbaṣọ lọ́wọ́ ẹnìkankan sẹ́. Aṣọ òkú kẹ̀ èmi kí ni n fi ṣe náà? Ẹ jẹ́ lọ tẹ ọmọ nínú dáadáa ẹni tó bá ta aṣọ fún. Èmi ò gbaṣọ.
Bàbá, ẹ dákun, àwọn onígbàwọ̀ ń gbọ̀wọ́ káàbí ikú mọ́ bá wa sọ olókun bàbá mi dèké. Bàbá, ẹ dákun, ràn bàbá mi lọ́wọ́. Bàbá mi lóhun kóhun tẹ́ bá gbà báwọn ṣe tán àti fún yín. Ẹ dákun, ẹ jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀.
Àwọn onígbàwọ̀ onígbọ̀nwọ́. Èmi bàbá rẹ̀ sì àtijọ́ jẹ lérewé àjọsùn lérí mọ̀ lóòótọ́. Sọ́wọ́ àgbọ̀.
Bàbá wọn ò gbọ́.
Èmi ni mo gbaṣọ lọ́wọ́ wọn. Àmọ́ aṣọ ọ̀bá ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà. Ọ̀rọ̀ yìí gan kó bá ọmọ mi. Gbogbo ọ̀nà tí bàbá rẹ̀ ọba gbà tí ó fi dóòlà ẹ̀mí ọmọ oníkọ́yà tẹra mọ́ bó ṣe rí nu.
Bàbá, èmi ni.
Ta ni kọ́ mo pè ọ́ wá látòní? Àbí kàkà kí òjíṣẹ́ fún ọ pé kọ́ mo ní ọ̀yọ́jú sí mi ni?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́.
Torí ní kíákíá báyìí wọ́n ní àkàgì kan là á fi dẹ́kọ̀ gìrá ká fi yangan iṣẹ́ yangan ní jáde yangan lá ibi ajagunde tá a ti fi mọ ibẹ̀ lápè lóde Olúmọ o. Torí ibi ẹ̀ta ajagunde tá a ti fọkọ̀ gúnlẹ̀ kà báyìí ibẹ̀ lápè lóde fọkọ̀. Lórí ìtàbí jọ́ńṣẹ̀ tá a wà báyìí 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 lára délé ọ̀yà. Àmọ́ n tá a ṣe lórí jọ́ńṣẹ̀ yìí ni pé ibi ẹ lọ jà báyìí, ẹ lọ ra aṣọ funfun. Sọmọ pé kí ni wọ́n fi ṣe òkú?
Aṣọ white ni.
Iná lẹ́wàá lọ rà lọ́jà, ẹ bùṣe níṣe tí wọ́n fi ṣe òkú. Ẹ bọ́ bá ti wá ń bọ̀ kó fi rọ́ọ̀ṣìn gba ibi tí wọ́n ń ṣe òkú gangan sí òkú tí wọ́n gbaṣọ lára rẹ̀. Kó sọ fún ọ wípé lẹ́yìn òní o, lálẹ́ yìí o, à ń bọ̀ wá tún bàbá ṣe padà o. Torí ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí o. Òní ìkọlódìjọ́ kẹta ni. Táwọn wàhálà ìṣẹ̀lẹ̀ kò gbọdọ̀ lé ńjọ́ kẹta yìí. Torí pé kò ń òsì bá ń débẹ̀ kò bọ́ gbaṣọ lára òkú ìlú jẹ́ kó ń odò ní o. Àmọ́ kò gbọdọ̀ kọjá òní. Ẹ̀bẹ́ bá ti ń lọ síbi ojú orí ibi tí ẹkùn wà kàkà kí wọ́n tẹ̀lé ń lọ tiẹ̀. Bí iṣẹ́ rí ẹ bá ti ń gbé òkú sínú jìnnìṣà báyìí, yèpẹ̀ bí tọ́ba gbórílé wọn sọ fún kàkàkí kó bu yèpẹ̀ bí ó gbórílé ń. Sórí bí ọba tó kọ ẹsẹ̀ sí náà yóò tún bu yèpẹ̀ bí ọkọ ẹsẹ̀ sí náà méjèèjì tó kọ àìsọ̀rọ̀ sí yẹn tẹ́ ìdúmọ̀délé bí ó ṣe dì lọ nìyí, bí ìgbà tí òkété bá kó ẹ̀yìn lọ ní bí ó ṣe dì lọ délé nì. Èyí sórí bọ́ba tí a kò délé ìwì ládàlé ọmọdé ńlá ṣé dábàá tí ń kàlà báyìí ọtán.
Ah, ara délé máa yá.
Ara rẹ̀ ọ̀yá ni wọn ò ṣe tì rí. Ẹ tètè wá ṣe kankan kan kọ́ sọ fún ìyá rẹ̀ pé ó fẹ́ lọ ra nǹkan.
Bàbá, tó bá ti yá kètò pẹ́ mọ́, ẹ wò, èmi ti ń lọ nìyẹn jọ.
Ọ̀dà ọ̀dà. Ṣé ọ̀ wọlé mọ́?
Bàbá, mo ti lọ́ mọ́ bọ́. Ẹ má retí mi, ẹ jọ̀ọ́ bàbá.
Ẹnu bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà ń gbà bá fi ṣẹlẹ̀ tán wùrúwúrú rẹ̀ òní jólúwa rẹ̀ oṣù ìwọ lọ́nà fi lókè bí kinní hùn ní ṣá ẹni ẹlẹ́ni ṣá káàkiri àti ẹni tí ń ṣe àtọ́jú aláàrẹ̀ àtàláàrẹ̀ àmì tó ń ṣàrẹ̀ jù nù wọn.
Ọ̀dájú ọmọ yìí, ìwọ tó wò tuntun tó lọ daṣọ lára òkú bàbá rẹ̀, bẹ́ẹ̀ bá ní ògèrè bàbá rẹ̀ wà òní wọ̀ òní wẹ̀yìn wò tẹ́ lọ gé. Ìlú à ń jajú náà dẹ̀ ọ ṣe pẹ̀ ìwọ gbàjà ẹ. Ṣé orí tẹ́ ẹ bá ti débi tí ẹ ṣe òkú bàbá rẹ̀ sí, ibi tí ẹ ti daṣọ lára rẹ̀, tẹ́ ẹ bá ti da aṣọ funfun tí ń bẹ ń bí mo ti parí iṣẹ́ sí ẹ dáàbò. Tẹ́ bá ti á dáàbò tán, kàkàkí ibi tí òkú ń borí sí, ẹbí yẹ̀pẹ̀ bẹ̀ sọ́wọ́ ọ̀tún, ibi ọkọ̀ ṣẹ̀ṣẹ̀ ogun yẹ̀pẹ̀ bẹ̀ sọ́wọ́ òsì. Tó o ti yé ọ lè sọ lè ṣe ọ̀dọ́rọ̀ mi dáadáa, má mọ̀ mú lọ́mú o. Sọ́rí yẹ̀pẹ̀ lẹ́kọ̀ọ́ wá àyìn tá a dà lé lórí aago 12 oṣù gbọdọ̀ lùtẹ́ ìkódé àyìn, torí ó ní òru là ṣe kà bẹ́yẹn bá ṣe lọ́sàn-án gẹ kò ní fara rẹ lọ. Àsìkò táwọn ìyá mi jẹ́ ń kọjá lọ tá a gbọ́dọ̀ ṣe ní àìpẹ̀rọ̀ fún ẹni wọ́n sì túlẹ̀ ẹ̀ṣọ́ ìdíyẹ ọ̀yá lẹ́yìn ọ̀ṣọ́ kẹ̀yìn ẹ̀ tètè máa lọ. Ẹ tètè máa lọ. Ọ̀tá àbí ọ̀tá ẹni awí fún ọba jẹ́ ọgbẹ́, ẹni aṣọ̀rọ̀ fún ọba jẹ́ ọgbà sọ̀rọ̀ ọdún fátọ́ jáde sọ̀nì lóṣù alọ̀ràn alọ̀ràn kankankan ó ní ajá tá a wí lọ́rọ̀ tí ọba fẹ́ adájẹ́ ẹlẹ́gbẹ̀rún àgbòmọ̀.
Driver, kí ló ṣẹlẹ̀? Ó dà pé wáyà mọ́tò ìkan ló yọ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mọ́tò ìlú tiẹ̀ pa náà.
Bóyá àdúró nonsense gbogbo ilé ìdáná sí. Mr. Man, ẹ jọ̀ọ́, Ọlọ́run nípa tí ń jẹ́, ẹ má waste time.
Wáyà ló yọ.
Ẹ bá mi ṣe wáyà jọ. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn tẹ́ máa dìlé yàn.
Àti ìmọ̀ tó lè mú mọ́tò yẹn jọ báyìí. Bóyá ká tẹ̀ bóyá mechanic fault.
Hello, hello. Mọ́mí Délé, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Ṣé ẹ ti fẹ́ débi báyìí?
Ẹ ọ̀nà náà la wà, mọ́tò tá à ń gbé bọ̀ ló ní fault. Òun náà ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ń sìn ibẹ̀ la wà.
Ẹ ó dá ẹ tí mo ẹ mọ́kadà, ẹ mọ́kadà kó lè yá yín.
Okay, that's true, that's true. O ṣe, o ṣe, wo fún wa ní time díẹ̀, a máa dọ́dọ̀ ẹ.
Ó dá, ó dá, ẹ má pẹ́ wọn, ẹ má pẹ́.
Mr. Kakaki, ṣe rí the next available ọ̀kadà tó bá ti lè kọjá ń sìn, àwa méjèèjì máa gbé àtètè máa lọ lágbára Ọlọ́run, àní pẹ́ kàn wọ́n lára. Ah, mo mọ̀ pé irú ogun àjálù wo leléyìí.
Ṣé yóò mọ̀ kojú ojú ẹ mọ̀ kojú títí lẹ́yìn dúró sí ni.
Ẹ jọ̀ọ́,
Wọ́n á jẹ́wájú ta bàbá rẹ.
Ọ̀gbẹ́ni, gbé mi máa lọ sí tó ń gbé mi lọ náà. Kí ló dé tó ń gbé mi lọ náà?
Àlàyé wa ó jẹ wọnú òkú ọkọ̀ kí ló kàn ní sùúrù náà.
Òkú ọkọ̀ ní Ìgbà tó bá bẹ̀rẹ̀ ló mọ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ fọlọ́kadà.
Mo fọlọ́ bá bẹ̀ yín. Ẹ wò ó. Kí ló ń ṣe yín?
Ọ̀kadà tí ń gbé káàkiri.
Ẹ jọ̀ọ́.
Owó tẹ́ fún pa ẹgbẹ́ mo pàrágà ni.
Tí odò bá mú wọn sí mi ò ní kọjá ẹ̀.
Mr. Man, Mr.
Wọ ọ̀kadà káàkiri.
Man, ẹ wo.
Ẹ wo ẹ mẹ́bẹ̀ẹ́ jáde.
Ayọ̀ yóò ní bàjẹ́.
Ẹ fara balẹ̀, ẹ fara balẹ̀.
Ẹ lẹ̀ fún.
Ṣe rí?
Ẹ mẹ́pẹ́lẹ́.
Mo fi Ọlọ́run bá bẹ̀ yín sàn á lọ.
Ẹ jọ ìlànà ẹ bẹ̀. Ẹ fi lẹ̀.
Ọ̀gbẹ́ni.
Kélé mọ bá mi sọ̀rọ̀. Ó mọ̀ pé Ọlọ́run sóde fọlọ́kadà tó tó bá bẹ̀rẹ̀.
Ọ̀gbẹ́ni, mo fọlọ́run bá bẹ̀rẹ̀.
Ọmọ ayé ẹsìn mọ́tò yín.
Ẹ wò ó lọ sílẹ̀.
Ṣé mo kọ́ tẹ́ máa ṣe fún mi? Ayọ̀ yóò ní bàjẹ́ o. Ọ̀kadà tẹ́ ń wá yìí lágbà Ọlọ́run, ẹ̀yin náà máa ṣe àṣejèrè.
Ẹgbẹ́ fàdúrà ẹ̀sọ́ fẹ́ sọ̀rọ̀ darí ó yá lò.
Ṣe rí? Ṣe rí, ẹ máa bá mi gbé arákùnrin lọ sí Ẹlẹ́yẹlé. Ṣe bí mo Benjamin bus stop? Ẹ̀yin kan máa da free yẹn lọ sísàlẹ̀ ní. First turning tó lọ sí right, ẹ máa yà ń bẹ̀. Second turning, ẹ máa lọ sísàlẹ̀, close níbẹ̀ yẹn. Second to the last building, àwọn náà mọ̀ bẹ̀. Ẹ jọ̀ọ́, ó yá mi sàkàkà.
A máa da free yẹn àbí?
Ẹ ẹbí tẹ́ bá ti da free yẹn ni.
Ẹ̀yin ò wọ
Mr. Man, ẹ jọ̀ọ́, ẹ bá mi sún, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ẹ farabalẹ̀ jáde, bẹ́ẹ̀ tí wọ́n ṣe nìyẹn bí wọ́n ti súnmọ́
ẹ̀rọ ẹjà kan yín mú dáadáa, olè ní wọ́n o.
Àmọ́ àwọn àmọ́ ṣe owó yín báyìí.
Ẹ jọ̀ọ́, máa lọ.
Àwọn àmọ́ mórúṣẹ́ wọ́ yín.
Àlàyé wọn fi mí sójú òkú dáadáa. Èwo ni
Gbogbo
ọ̀nà ọ̀dà wọn tó lọ páàsì bí àwọn ọmọ àlè burúkú ó wọ́n lọ́wọ́ bá ẹranko.
Ní ìbàjẹ́ bẹ́ẹ̀ lórí gànjọ́. Ẹ dákun, ẹ bá ń tikọ̀ yìí.
Ọlọ́run máa ń jẹ́ ká.
Ọ̀gbẹ́ni wa, sóò ní fún mi lówó mi ni? Kí ni fún mi lówó mi jọ tó ya wèrè? Èmi ò rán ọ, owó mi ń kọ́. Wò ó, ń fìṣẹ́ fọ́ ojú rẹ o. Sórí sì fẹ́yàn kéèyàn máa ṣiṣẹ́ lóru ọ̀gànjọ́ ni.
Mummy, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Mo ti dáríjì ẹ, ṣáà dárayá o, má káyà mi sókè ẹ́.
Àti ẹ̀mọ̀ kan tó dùn ọ́ náà, wọ́n á di mèkúrú kalẹ̀ tí wọ́n ò lè sọ̀rọ̀. Ọ̀dọ̀ mi rà tí òun ṣe fẹ́kì báyìí. Wo, ń fìṣẹ́ fọ́ ojú rẹ o. Kí ló wọ́n ṣe ọgán náà? O fẹ́ gba sẹ́ńjì. Ó àwa mọ̀rú yín, àmọ̀rú yín. Kí ló ń ṣe ẹ? Ojú tó ń wò é ojú. O ti mọ̀bẹ tó bá ń gbòbẹ ayé sórí ilé lásán, àkàrà àti búrẹ́dì yóò bá ọ lálẹ́.
Ṣé ti dáríjì mi?
Mo ti dáríjì ọkọ mi. Kíni? Kíni? Délé, Délé. Bàbá o!
Kí ló ṣe lè bọ̀dá Súlè?
Bàbá! Délé, Délé, wojú mi, wojú mi, wojú mi, ti dé, Délé, Délé. Bàbá.
Délé, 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 Délé o. Ìfun bẹ́ẹ̀ ní gbégbáró, ìfun àgbẹ̀ nígbàgbé dìde, ọ̀kàkà kò ní dùbúlẹ̀ òkú.
Bàbá kò gbọ́dọ̀ lọ.
Àìbá parọ́ ní. Àìbá parọ́.
Kí ni? Kí ni? Bàbá.